Mo máa fi gégùn fún yín lálẹ́. Gbogbo ègún tó wà nínú Bíbélì pátápátá, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel wọ́n tiẹ̀ toast mi àbọ̀ sọ hello lásán débi tí wọ́n á kọnu sí mi pé kán bá mi sùn, kí gbogbo ègún tó wà nínú Bíbélì kó jẹ́ tèmi.
La ilaha illallah.
Kí n ṣòfò ayérayé tọmọtọmọ ní gbogbo nǹkan tí mo wáyé wá jẹ́.
La ilaha illallah.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, gbogbo ègún Bíbélì yìí ó máa ṣẹ lórí Mufti Manchester, á ṣẹ lórí Fàfà.
Ọmọ tí mo fẹ́ kó o ṣe má dàá kọ ẹnìkan. Ẹ jọ, Mr. Fẹ́mi, báwo ni bàbá mi? Ẹ kálẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ yín kí gbogbo ayé kí wọ́n gbọ́.
Orúkọ mi ni Olúwafẹ́mi Adéwùmí Fẹ́sàn ní ọmọ bàbá wa Dayọ̀ Adéwùmí Súlè Suebebe. Èmi ní Fẹ́sàn ní ọkùnrin.
Allah akbar.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Káyè tí ẹ ti ń wò wá, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá ní sí àpọ́gàmù. Ẹ rẹ̀ mọ̀ pé mo sọ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ ń ṣe kí ni mo pé ọ̀rọ̀ ń bá ọ̀rọ̀ bọ̀. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ní ìsìn ẹlẹ́mọ̀dé pálíkò náà ti máa rí ọ̀pọ̀lọpọ̀ program. Ẹ ti rí i pé mo wà ní ọ̀dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, inshallah Rahman. A ti wà níbẹ̀ tí fẹ́ tó bí 2 to 3 hours tí mo dẹ̀ láǹfààní àti káàkiri gbogbo ìrìn àjò environment àdúgbò wọn. Mo rí ilé bàbá wa Suebebe sọlá. Mo rí ilé bàbá Suebebe, inshallah, èyí tí ológun dúdú bóde tí wọ́n ń wí àwọn yánmọyánmọ, but mo wà pẹ̀lú Mr. Fẹ́mi tó jẹ́ ọ̀kan lára ọmọ bàbá wa Suebebe. Kọ́lọ́njọ́ kó bá ní sàlékún kẹ́ bàbá náà. Àwọn ọ̀rọ̀ yìí, a wá ní àwọn ìbéèrè tí a fẹ́ béèrè lọ́wọ́ Mr. Fẹ́mi tá a fẹ́ kí gbogbo ayé ọgbọ́. Ìjọba ní sí àpọ́gámù ìtorí tọlọ́hun. Yorùbá ní sàkátà pàrà báyìí láàṣẹ tọ́ bí tọ́ bá yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀, àìsàn bẹ́ńbẹ́. Sàkátà pàrà láìsàn tọ́. Ó bà mí lẹ́mìí jẹ́ nígbà tí mo dé ẹ̀fàrúmẹ́ǹtì Àgbàlá Gabriel ní alẹ́ yìí. Mo rí ibi tí wọ́n kọ́lé sí fún Muideen. Wa alaikum salam, ọlẹ́rẹ̀ Ganiyu. Mo rí ibi tí wọ́n kọ́lé sí fún Muideen tí gbogbo ayé tí wọ́n ń gbé yí pé inú wọn gba Àgbàlá Gabriel ní Gabriel kọ́ ilé sí fún Muideen. Ọlọ́run dáríjì gbogbo ẹ̀yin alábòsí o. Wàláì, ibi tí wọ́n kọ́lé sí fún Muideen, fẹ́ǹsì ṣọ́ọ̀ṣì jìnnà sí títì tún la ṣọ́ọ̀ṣì àti ilé Muideen láàrin báyìí. Títì yẹn gba tírélà méjì. Even ìyá Ṣẹ́gun, tí ìyá Ṣẹ́gun náà ni ìyá Ṣẹ́gun ọlọ́mọ mẹ́fà, mo rí ibi tí wọ́n kọ́lé fún ìyá Ṣẹ́gun sí. Kápẹ́lẹ́ Muideen wà wájú bẹ́ẹ̀, ilé kan bẹ lẹ́yìn rẹ̀, mùsùlùmí ni wọ́n sọ pé ní fún Aláàjì lẹ́tí lónìí. After alẹ́ yẹn la tó rí ilé ìyá Ṣẹ́gun ọlọ́mọ mẹ́fà. Ìyá Ṣẹ́gun ọlọ́mọ mẹ́fà, ìyá àbẹ́jọ ọmọ aráyé le, ilé tiẹ̀ sí ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel ọ̀fẹ́ tó òpó náà 15 tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Even before ká tó dé ilé ìyá àbẹ́jọ ọmọ aráyé le, á tún kọ́kọ́ mọ́sáàsì lẹ́yìn tí túmọ̀ sí pé environment yìí, mùsùlùmí Kìrìsìtẹ́nì ni wọ́n jọ wà bẹ́ẹ̀. Àmọ́ lédè kúkúrú, ẹ jọ, Mr. Fẹ́mi, báwo ni bàbá mi? Ẹ kálẹ́ o. Mo fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ yín kí gbogbo ayé kí wọ́n gbọ́.
Orúkọ mi ni Olúwafẹ́mi Adéwùmí Fẹ́sàn ní ọmọ bàbá wa Dayọ̀ Adéwùmí Súlè Suebebe. Èmi ní Fẹ́sàn ní ọkùnrin.
Allah akbar. Àwọn ọ̀rọ̀ tí ń lọ pẹ̀lú bàbá ológun dúdú, inú mi dùn pé ọ̀rọ̀ ti pọ̀ lórí ẹ̀ gan. Ọlọ́run láàdèdè àkó má ba ayé ìyá jíjẹ́ láéláé. Ọlọ́run bá ní dúró títorí ẹni tó bá ṣe ó yẹ ká wí ká sọ pé lámọ́rin ṣe.
Oníkálukú náà ń dúró ti sí Ọlọ́run lára Àgbàlá Gabriel. But Ológun Dúdú sọ pé ọ̀rẹ́ dádì yín ni òun jẹ́ láti kékeré. Báwo lẹ ń tọ́jẹ́ rẹ bàbá èèyàn láti kékeré ò sì wá mọ ìkankanú ẹ̀yìn ọmọ tẹ̀ ẹ́ jí ọmọ bàbá wa Súlè Suebebe?
Mo pé ní ìrìn àjò ẹ̀dá láyé, ọwọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ mi ṣe wà ń sìn àti mo ti mọ bàbá mi, wọn bá mi sọ̀rọ̀ ẹni tó ń jẹ́ Ológun Dúdú. So àti mo dẹ̀ ráwọn slight mistake kan tí mo rí pé kò polite, then mo dẹ̀ fẹ́ correct àwọn nǹkan yẹn lójú ẹsẹ̀. Ìgbà tí mo ráwọn dirty thing tó ń rí Ológun Dúdú ṣe, whatever tó porúkọ, mo dẹ̀ wò pé, ah, báwo ni irú àbùkù báyìí ṣe máa ta lé bàbá tó bí mi? Mo dẹ̀ try, mo call Ológun Dúdú. So ẹ mọ̀, àwáwí kọ́lọ́ ń ṣàánú wa ni. Ìgbà tí mo pè wọ́n, kàn sọ pé àwọn ti ṣe childhood friend kan rí pé, but daddy mi ò jẹ́ káwọn mọ any one of their son. Wọ́n rò pé báwo lẹ ṣe máa báyàn ṣe ẹlẹ́jẹ̀ ọjọ́ kékeré, ẹ mọ̀ kankan náà àwọn ọmọ ẹ̀.
ọ̀rẹ́
Mo wà so impressed. Ó jẹ́ nǹkan tó dùn mí gan pé báwo, definitely ọ̀rẹ́ tẹ̀ ń ṣe òdenu tó lóò mọ ọmọ ọ̀rẹ́ ẹ̀. So báwo ló ṣe sọ pé ẹnìkan pè ẹ́ náà àwọn ọmọ èmi tí mo dẹ̀ dúró yìí, mo pè pé instantly pé ẹni pè ẹ́ bó ṣe báyìí, ọmọ wọn nú èwo, ṣé ọmọ yẹn ṣe ní nọ́mbà ẹ̀ àbí ẹ mọ orúkọ ẹ̀? Kò ní ò mọ̀. Definitely wọ́n wà wá wí ni, kò rí nǹkan tó fẹ́ sọ. Bí wọ́n fẹ́ tajà wọn àròyìn, wọ́n ti fẹ́ tajà wọn náà kàn wá àtàmọ́ àtàmọ́ tí wọ́n dẹ̀ báyàn lórúkọ jẹ́, wá wọn tiẹ̀ síwájú kó ṣe bàbá títí wá. Kò dẹ̀ gbọ́dọ̀ bá Àgbàlá Gabriel lórúkọ jẹ́, because that man is very kind person. Ẹ tó yẹ pé ó gbà wá tọwọ́ tẹsẹ̀ ni. Kò mọ bàbá mi rí náà. Wọ́n tún lọ gbé láti odidi Èkìtì, wọ́n dẹ̀ gbé wọn wá sí Ìbàdàn, wọ́n ṣe a lot. Bàbá mi ò lówó kó fẹ́ ralẹ̀, àwọn náà wọ́n ràn bàbá mi lọ́wọ́ títí tí yẹ pé ó donílé lórí ń sìn. Táwọn ọmọ náà sì ń sọ pé, "Ah, bàbá wa ní dúkìá." So kéèyàn kọ́kàn jí lóhùn lọ́rẹ̀ẹ́ kan bì kan tó bá fẹ́ wá plug guy, kó wá wọn síwájú, kó má fi bàbá tèmi.
Ìyẹn Ológun Dúdú.
Ológun Dúdú, kó lọ wá.
Kọ́mọ bàbá bàbá ló kọjá.
Kó má bàbá mi lórúkọ jẹ́. Ó ti kú, kó jẹ́ kó sùn re. Àgbàlá Gabriel ń sìn, oore ló ṣe, ṣe fẹ́ jẹ́ kó oore di ẹ̀bí ni.
Allah akbar. Ẹ alhamdulilayi. Ẹ jọ, ẹ má bá ní sí à program torí tọlọ́run. Mr. Fẹ́mi, mo ní béèrè kan tí mo fẹ́ béèrè, bó tiẹ̀ jẹ́ pé kò yẹ kí n tó béèrè béèrè yìí, àmọ́ yẹ kí n béèrè because information tá à ń gbọ́ tẹ́lẹ̀ ní pé ilé tí Àgbàlá Gabriel kọ́ fún bàbá wa Suleiman Suebebe, pé inú kámpù, inú ọgbà, inú fẹ́ǹsì ṣọ́ọ̀ṣì ni Àgbàlá Gabriel kọ́ sí. Bó tiẹ̀ jẹ́ pé mi ti rí púpọ̀, táráyé náà sì ti rí, but ilé tí Àgbàlá Gabriel kọ́ fún bàbá tó bí lọ́mọ, sínú ọgbà ṣọ́ọ̀ṣì ni wọ́n kọ́ sí ní àdìbò?
Níwájú ọba tá ìpè jẹ́rìí lọ, wọ́n ní tí èèyàn bá parọ́ ń sìn, ọjọ́ kan ní gbogbo wa máa wọlé sùn. Èèyàn lọ jẹ́ ẹjọ́ yẹn lóde ọ̀run. Mo bá wọn débẹ̀ rẹ̀ bọ́ mọ́ péjọ kan Ọlọ́run náà sọ pé tásìkò mi bá tó, máa lọ. Ilé àti church, difference ó wà láàrin wọn gan, distance yẹn pọ̀. Ibẹ̀ yẹn kò ń ṣe pé street, estate ni. So mo tún wá ń gbọ́ náà sọ pé church àti ilé wà papọ̀. Mo wà so surprised.
Allah
Wọ́n ní ibi tí èèyàn sí Ọlọ́run wà bẹ́ẹ̀. Anybody wọ́n fẹ́ wà àwí ẹ̀ kan wá, wọ́n á rí difference láàrin church àti ilé. Ìyàtọ̀ wọn wà bẹ́ẹ̀ gan.
Ṣe rí ọ̀rọ̀ tí Mr. Fẹ́mi sọ yìí, wàláhì tàláhì, ẹ jẹ́ má bá ní sí à program torí tọ́lọ́run. Mo wà 200 dozen wonderful. Ẹ rí i pé èbó tèmi máa ń lágbára ju àwọn eléèbó kéékèèké lọ, èbó ńláńlá lèmi máa ń fọ̀ gbogbo èbó kéékèèké òun. Ilé bàbá wa Sulemanu Suebebe ó jìnnà pátápátá sí ṣọ́ọ̀ṣì pátápátá. Títì tí ń bẹ láàrin ilé yẹn sí ṣọ́ọ̀ṣì, tírélà méjì lè kọjá tí ò ní fẹ́ gbégbóra wọn. Bẹ́ẹ̀ náà ni ilé Muideen tí wọ́n dẹ̀ ń gbé kiri pé ọkọ́lé fún Muideen sínú ṣọ́ọ̀ṣì ọ̀kàǹpù rẹ̀. Ah, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. But Mr. Fẹ́mi, bàbá Ológun Dúdú yìí, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, mímọ̀ bóyá ẹ gbọ́. Tẹ́mi wò yìí pé tíyẹn bá jọ rẹ̀ gan, ǹjẹ́ yẹ kọ́rọ̀ torí Alukurani táwa gbà fún sọ yìí pé òkú ọ̀rọ̀ yín dáadáa àwọn ni kẹ́ ẹ máa sọ wípé nígbà kan òun wà lú èbó, nígbà tó ń wá dé, bàbá wa ṣe kinní kan lábẹ́ bíríìjì. Ẹ̀yin náà gbọ́rù information yẹn rí pẹ̀lú bàbá tó bí pé dádì yín mu tí yó lábẹ́ bíríìjì Òṣòdì, kì í tó wá ṣàgbó lé, torí mi ọmọ ìgbà tó sòdì náà wá di àárín yẹn. Jọ, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé torí wọ́n àwọn èèyàn ń pè wá o pé aláàjì sẹ̀dẹ̀ gbọ́ ewì tí Ológun Dúdú ké, báwo ni ó ṣe kó sún èbèbè ṣe bá kankankan sáwọn ọmọ yẹn ọ̀gbọ́n ni. Mo ní èmi ò bí yín léèrè.
Ẹ wò, ṣe rí ilé ayé, ẹsẹ̀ mẹ́fà ni. Ṣe rí tí wọ́n ní tí ẹni tó ti kú bá ti kú báyìí, oríṣiríṣi nǹkan lè máa gbọ́ ń pa ẹ̀. Ìgbà tó wà láyé, ẹni ò ṣe comfort ẹ̀ kó sọ orúkọ báyẹn pé ó ṣe nǹkan báyìí nígbà tó wà láyé.
Lójú bàbá. Òótọ́ ni o.
Ó ti wá jẹ́ pé ìgbà tó kú tán ló wá sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde. Àwọn tí mo dẹ̀ ti mọ bàbá mi, mo bá irú wà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ó jẹ́ pé bóyá ọjọ́ jìnnà sí ata fi ríra. That was àríra ń sìn, that was 1998. Mo dẹ̀ gbọ́rù wà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn. Ike bóyá wọ́n wùwà bẹ́ẹ̀ yẹn. Èyí mo wà tó wà lẹ́yìn King Sunny Adé, that was 1996, 7 to 8, àjọ wà ní kó tó di pé a little distance wà láàrin bàbá sọmọ pé à
Kí ẹ náà bóde, kí ẹ náà tẹ̀síwájú.
Kí lọ wá pé yes, èmi náà mo fẹ́ become someone, mo fẹ́ jẹ́ èèyàn láyé. So ní distance yẹn fi wà láàrin wa. So mi ò gbọ́rù wà bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀ àwọn tó dẹ̀ bí bàbá mi nì kò sọ pé bóyá ọmọ òun misbehave rí, wọn ò sọ rí. So tó wá jẹ́ pé ọ̀rẹ́ wọ́n ti sọ náà tẹ́lẹ̀ pé ẹni tó mọ̀yàn ló máa ń ṣèyàn. So kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe wà, ó máa wá àtàmọ́ àtàmọ́ náà ni, because ó náà wà àti fọwọ́ sẹ́nu ni. Mo gbọ́ gan pé wọ́n lòun náà poor, pé kò bó ṣe lówó tẹ́lẹ̀ kò ní mọ́.
Pé ológun dúdú ó ti lulẹ̀.
Wọ́n dẹ̀ ń wá, àwọn náà ń wá, wọ́n ti fẹ́ gòkè padà. So kò sí, ó lè fẹ́ fọ̀rẹ́ ẹ̀ pawó tó ló mọ̀ pọ́rẹ́ òun popular, ó jẹ́ ẹni tó jẹ́ òkìkí ẹ̀ pọ̀, manager Òbísẹ̀rẹ̀ daddy mi, so dẹ̀ tún ṣe film, so ó tún jẹ́ ìkan lẹ́yìn àwọn elégbè King Sunny Adé. So kò sí, ó mọ̀ pé ó láwọn èèyàn jàǹkànjàǹkàn lẹ́yìn. So ó máa fẹ́ wá àtàmọ́ àtàmọ́, kò sí, kọ́lọ́n kan ṣàánú ẹ̀.
Ọ̀dà, alhamdulilayi.
Ọpẹ́ náà ni.
Gbogbo ayé, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ lẹ́nu Mr. Fẹ́mi, ọ̀kan lára ọmọ bàbá wa Suleiman Suebebe, olóògbé tí ológun dúdú bóde. Ó ní èmi ń retí part 3 o, tọ́lọ́ lọ́nà ó ṣe part 3 to part 100. Ah, ológun dúdú kò tó bẹ́ẹ̀, kò ṣe part 3, part 1 ńgbè yẹn ṣe part 1 tó lulẹ̀, tó ṣe part 2 tó lulẹ̀. Èyàn ṣe ọ̀rọ̀ àkọ́kọ́ ọ̀dà lápá, èyàn sọ̀rọ̀ kejì ọdẹ lẹ́sẹ̀, tó bá ṣẹlẹ̀ kẹta yóò dá lọ́rùn mi. Nínú ọ̀rọ̀ tí ológun dúdú sọ, ó ní ilé bàbá yín pé kágbàlá Gabriel òbóde o, ságbàlá ló ní ilé ni àbí bàbá Suebebe ló ní ilé? But mo padà rí fídíò kan wípé ẹni ìwé eléré, èmi dẹ̀ gbìyànjú àti fẹ́ confirm bóyá rí lóòótọ́ ni àbírọ́ ni. Gbogbo ọmọ Nàìjíríà pátá ní wòye o. Ṣé ìwé eléyìí ẹsẹ̀ kó dání ó ń bẹ lọ́wọ́ yín báyìí?
Pẹ̀lú ògo Ọlọ́run, ó wà níbà ó ní.
La ilaha illallah.
Dọ́kúmẹ́ǹtì bàbá lélẹ̀.
Adéwùmí Adébáyọ̀ Suebebe.
Ọ̀rẹ́.
Allahu Akbar.
Kí ìdẹ̀ lélẹ̀.
Ṣé kọ́kọ́rọ́ lẹ́nu?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣíṣe pálẹ̀ ìlú tó tẹ̀yìn lọ́wọ́.
Irọ́ o, èmi ni mo kó nǹkan mi lọ síbi tí mò ń gbé lẹ́kọ̀ọ́, mo tún padà wá pẹ̀lú ògo Ọlọ́run tí ò sí wàhálà.
Ńgbà tẹ́ dẹ̀ débẹ̀ ẹ̀rí kan ti já.
Irọ́ o, ayọ̀ ni mo wọnú ilé mi pẹ̀lú ògo Ọlọ́run tó ló ti délé tèmi náà báyìí.
Allahu Akbar. Gbogbo kọ́kọ́rọ́ ẹ̀mí kọ́kọ́rọ́ náà, ẹ̀mí kọ́kọ́rọ́. You see?
Wọ́n jẹ́ kọ́kọ́rọ́ kú o, kò dẹ̀ jẹ́ kọ́kọ́rọ́ kú sí.
Kọ́kọ́rọ́ oríire ìwé eléré.
Kọ́kọ́rọ́ oríire, kọ́kọ́rọ́ Lónìí.
Ẹ̀sùn wèé mọ́ bíi ṣẹ́tìrì Adéwùmí Adébáyọ̀ Suebebe.
Ìwé àlùbáríkà lónìí.
Allahu Akbar. Ẹ ti rí ìwé ilé bàbá rẹ o, ìwé ilé bàbá wa Suleiman Suebebe rẹ o.
Àgbàlá Gabriel try o, wọ́n gbìyànjú pẹ̀lú gbogbo ọmọ aráàlú.
Allahu Akbar.
Wọ́n ṣe nǹkan tí mo ṣe expect náà ṣe, because bàbá ò sọ fún pọ́ùn lọ́mọ kan bì kan. Wọ́n rí wa, wọ́n dẹ̀ gbà wá, wọ́n sọ pé ah, ilé ìjọ bàbá, ilé náà mú fèsì bàbá, wọ́n ṣe yọ̀ wá sí yẹn. Níjọ́ yẹn gan tó tún fẹ́ ṣòkú gan, sọ pé kókò sòwò lọ́wọ́ wa, pé bá a ṣe rí lélẹ̀. Ẹni dẹ̀ sọ fún wa pé ká má wọ̀ọ́rì, pé pẹ̀lú ẹ̀gbọ́n Ọlọ́run, agbára Ọlọ́run ká, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó kàn ń jẹ́ dùn ọkàn fún mi ni pé bí mo ṣe gbàdúrà pé kí n ṣe nǹkan rẹ̀ fún bàbá náà, ó jẹ́ pé pósí ní padà lọ rà. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi, ó dùn mí gan, ṣùgbọ́n wọ́n ní ṣíṣe ní tẹ̀dá.
Rírò ní tènìyàn ṣe ń tọ́lọ́run.
So Ọlọ́run ló ní, Ọlọ́run ló ti mọ kádàrá Allah, kọ́lọ́ máa kọ àbúrú mọ́ wa ni.
Àmín.
Ológun dúdú ń tiẹ̀, òun wá ti àti ó wá bí tó ti fẹ́ gòkè ni, tó bá dẹ̀ fẹ́ wá lọ síwájú, kò ó ṣe Àgbàlá Gabriel ló máa bà lórúkọ jẹ́.
Kì í ṣe pé tó ti ga ní ọmọ àbùkátà nítorí pé òun ti lulẹ̀.
The man is very honour.
Ajẹgbodò wẹ́ni kúnra kó lè bá a pọ̀.
Èèyàn àwọn èèyàn ìgbà tí mi kan ti débẹ̀ ní sàmọ́ èèyàn tí mo bá ń bẹ̀ pé wọ́n sunkún wọlé ní, but wọ́n rẹ́rìn jáde ní, so kí wá ló tún kù. Mo débẹ̀ gan lálẹ́ ẹ̀sìn, ìyàwó wọn gbà mí lọ́wọ́ tẹsẹ̀ ní àwọn bàbá mi, kí lẹ fẹ́ jẹ, kí ní kan gbà ó, kí ló tún kù mẹ́, kí ló kù, kí ló tún kù mẹ́? So kí ló fẹ́ gbà? Ẹ̀yin ológun dúdú, ẹ kúrò ní ọ̀tẹ̀ o, kò ṣeré ń bẹ̀, àbùkù lè máa ń tẹ̀bọ̀.
Tó bá dẹ̀ kọ̀ tí ò stop, a jẹ́ pé case ń wù.
No, èmi gan fẹ́ bá ó fẹ́ kẹ́mi gbọ́n òun máa gbé lọ human rights ni, kò ṣe nǹkan tó le.
Because láti bóde pé ọ sọ pẹ̀lú Sunny Adé.
Mo kàn ń wò pé kò kéèyàn filẹ̀ ni, kéèyàn filẹ̀ pé kò sí nǹkan téèyàn fẹ́ gbà nù ẹ̀.
Fọlákẹ́ Adéyẹmí.
Kí lè rè ẹ̀? Òun tó ń ṣe kí lè rè tó ti gbà ń bẹ̀.
Allah akbar. Allah akbar. Alhamdulilayi alamin. Ní àwọn ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn ẹjọ́ nísìn ẹ mọ̀ à ń bọ̀ bàbá ológun dúdú Fẹ́mi nìyẹn, ọmọ bàbá wa Suebebe. Kún omi kọ́kọ́rọ́. Fẹ́mi nìyẹn, ọmọ bàbá Suebebe ní sọ̀rọ̀ wọn o. Àwọn kan ń tẹ̀yìn ológun dúdú, wọ́n ń tẹ̀yìn. Kò sẹ́ni kankan tó wà láyé tí ò ní sáìsì tiẹ̀. Wọ́n ń tẹ̀yìn pé yóò ṣe part 3, yóò ṣe part 4. Tẹ́ bá lọ dán yẹmọyẹmọ wò. Irú èwo sà? Irú èwo? Umu Mubarak, irú èwo? Mo fẹ́ kí Umu Mubarak kò irú èwo lẹni sọ wà náà sí aláàfáà. Alìsìlámù dínú súlìú, ẹ̀sìn ìsìlámù ẹ̀sìn àtúnṣe ni. A dẹ̀ ní láti tún gbogbo nǹkan táwọn kan bá fẹ́ bàjẹ́ ṣe. Irú ẹni tó jáde tí ń bàyẹ̀ ló kọjá yìí, ṣé ìsìlámù fi kọ́ wa? Mi tí ìfẹ́ sọ, mo fẹ́ mọ kí ni béèrè tẹ́ ń béèrè, torí ẹni tó bá béèrè lọ́fẹ́ díẹ̀ gbọ́. Ẹ ológun dúdú, ẹ lọ stọ́ọ̀pù yẹmọyẹmọ o. Ńgbà tó lókù bá lóun òṣòkù tábánisẹ́ lóun ọ̀pá màálù, wọn á béèrè ibo ló fagbó kára sí. Ojú ayé bàbá wa Sulemana Suebebe, ẹ nípa kankan tẹ́ kónú ayé bàbá náà. Sítórì lẹ́kànká, ẹ kàn ká sítórì. Ẹ nípa kankan tẹ́ kónú ayé bàbá Suebebe, ẹ tó nípa kankan tẹ́ kónú ayé ọmọ rẹ̀ lójú ayé wọn. Bàbá yẹn kú, ẹ bùkátà báwo lẹ sì fẹ́ gẹ́ẹ̀tì àwọn ọmọ tẹ́ sanjọ́ àjọṣepọ̀ ẹ̀yin àti bàbá wọn bẹ́ẹ̀ ṣe ń wí, àfi pé tó bóde ẹlẹ́fẹ́ jogún ọ̀rẹ́ yín. Ẹ wá ń béèrè ilé pé bó ti jọ́rẹ̀ ẹlẹ́tọ́ àti béèrè ogún ẹni tẹ́ ẹ béèrè ayé ẹ̀. Ṣé fámìlì kan náà jọ ní?
Bàbá wa kú tán.
Ẹ béèrè ayé rẹ̀, ọwọ́ akútẹ̀lẹ̀ béèrè ogún. Inú ogún tí Suebebe fílẹ̀ lọ́mọ rẹ̀, ẹ béèrè káìfì àtú àwòládì yìí, báwo ni kọ̀ǹdíṣà àwọn ọmọ ẹ̀, báwo lè tó gbèsè ayé wọn, dúkìá lẹ̀ béèrè. Ẹni kágbà lọ wá sàkáǹtì, ẹ sì lọ béèrè gọ́gù èló lówó tí nígbà tára Suebebe ọ̀yà tẹ̀ fi ránṣẹ́ lórí àkáǹtì tí ẹ sọ yẹ kẹ́ fún àrísìtì. Ẹ lọ bì kíáfù ọ̀rọ̀ lẹ ti gbọ́ táwọn ọmọ sọ wọn o, ọmọ láwọn ọ̀rọ̀ yín sẹ́ o, ọ̀dẹ̀ ló wọn mọ̀ yín. Ẹ gbọ́ wọn ni ẹ sọ gba yín. Bákan náà àwọn ọ̀rọ̀ kan jà rìnrìn. Bí mo ṣe wà pẹ̀lú yín, wàláì ìbùkún náà wà pẹ̀lú mi báyìí. Inshallah gbogbo ẹ̀yẹ bá mi sí àpọ́gámù yìí. A dẹ̀ ní àwọn ìbéèrè tí a fẹ́ béèrè lẹ́fà mi níbẹ̀ jẹ́ ọ̀rọ̀ mi. A dẹ̀ ní ìbéèrè àwọn tá a wà ń bí apọ̀ díẹ̀ o, wàláì. Mo sọ fún mi ọlọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ kì í sí ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àtúnṣe ni. Mo sì sọ kankan níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ yìí nígbà táwọn ọ̀rẹ́ wa kan tí wọ́n mú Muyideen, mo ní bẹ́ẹ̀ ṣe mú lọ sọ́dọ̀ ìyá rẹ̀ láti lọ bẹ̀ ìyá rẹ̀ yọ dáa, ẹ wá mú lẹ́yìn lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel fún àtúnṣe. Fún àtúnṣe. Mo ní ẹ mú lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel fún àtúnṣe. Ká mú lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel fún àtúnṣe, kọ́dọ̀ ọ̀rọ̀ yẹn kọ́ mọ́ lọ láì àbẹ́ padà bí ẹ ṣe padà kó bá àwọn nǹkan kan ni wọ́n ń wí kiri ọwọ́ àánú tó gbẹ̀mí dé ilẹ̀ yìí. Mo wá wo kọ̀ǹdíṣàn lé sọ́dọ̀ mọ́tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ síbi ìbùkún àbí láti béèrè lọ́wọ́ rẹ̀ èyí tí wọ́n ń gbé kiri torí ara àwọn tí wọ́n sọ pé àwọn fìgbésí ayé àwọn Gloria mi ní wọ́ ti aburú òní sí ọ, ìbùkún wà pẹ̀lú mi. Wọ́n ń gbé kiri pé Àgbàlá Gabriel kọ́dà kó tó di pé Muyideen ṣe wẹ́dí pẹ̀lú ìbùkún, ẹni nǹkan tí ń pa Àgbàlá Gabriel àti ìbùkún papọ̀. Ìbùkún wà pẹ̀lú mi báyìí, mo dẹ̀ fẹ́ kí gbogbo ayé ọgbọ́rùn ẹnu ẹ̀. Efo èmi sọ pé kò ní ìdí kó burú, ó ní dára, òun ò fi Bíbélì búra. Ó lóun ò fi Bíbélì búra.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ bá mi dárúkọ, kẹ́ bá mi dárúkọ yín fún gbogbo ayé.
Èmi ní Ìbùkún Olúwa. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri social media, tipẹ́tipẹ́ mo ti fẹ́ jáde, but mo ní sùúrù, mo ní sùúrù, but this time around mi ò lè ní sùúrù mọ́ because kíní yìí ó ń rampant. Gbogbo show tí Olúṣọlá Yusuf máa ń ṣe pátá náà ti máa ń sọ. Mo dẹ̀ kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ fi ránṣẹ́ sí Mufti Manchester, mo fẹ́ fi ránṣẹ́ sí àáfàá tó pe rẹ̀ ń fọlọ́runṣọ́, àáfàá jígini bóyá rìngìnì wọjà dẹ̀nà pé wọ́n, àti àáfàá lẹ́gbàá àti Olúṣọlá Yusuf. Ìbádákẹ́ bẹ̀rù Ọlọ́run gidi gan because ọ̀rọ̀ ṣojú yín. Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájúdájú, ká dẹ̀ fi tó díẹ̀ tí òtítọ́ bẹ̀rẹ̀ Ká fi múlẹ̀.
Ká fi wọn múlẹ̀. Lágbà.
Ẹ wádìí nǹkan kan. Muyideen náà, onírọ́, oníjìbìtì tó ń parọ́ fún yín pé Àgbàlá ń bá mi sùn kí a tó ṣe wedding. Gbogbo ọkùnrin àgbáyé, ẹ bọ́ síbi kẹ́ wá gbọ́rọ̀. Ọ̀rọ̀ yìí mo kàn fẹ́ bí yín ni: ǹjẹ́ ṣé ẹ lè gbarú ẹ̀ kí èèyàn kó máa báyàwó yín sùn, kẹ́ẹ̀dẹ̀ ká one on one, kẹ́ẹ̀dẹ̀ tó wá sọ pé ẹni yẹn náà lẹ fẹ́ bá ṣe wedding?
Ìbéèrè rẹ o.
Níbo náà ti ṣerú ẹ̀?
Ìbéèrè yẹn, Ìbùkún, mo fẹ́ kó o béèrè béèrè yẹn sí i. Àwọn èèyàn ti wà pẹ̀lú wa gan o. Ẹ jẹ́ bá ní sí à program yìí.
Ọkùnrin wo
Ìbùkún ìyàwó Muyideen òun lẹ̀ ń wò yìí o.
Ọkùnrin wo ló wà ní ayé tó jẹ́ matured person, or jẹ́ ká sọ pé advance, tó ká ìyàwó ẹ̀ pé ẹnìkan, ọkùnrin kan ń bá ìyàwó ẹ̀ sùn, tó dẹ̀ tún mú tó tún máa bá ṣe wedding after yẹn?
Allah akbar.
Ọkùnrin wo ló lè gbarú ẹ̀ kó jáde síta kó wá búra ẹ̀, tó jẹ́ pé wọ́n á bá ìyàwó ẹ̀ sùn báyìí, á dẹ̀ tún lòun máa bá ṣe wedding? Muyideen bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀, kò ní any clean evidence kankan tó fi lè justify, kò sí. Bó dẹ̀ ṣe wà yẹn, tí any one of them, bóyá Mufti Manchester ni o, bóyá Fọlọ́runṣọ́ ló pe rẹ̀ ni o, bóyá Ajígini Rìngìnì Ìwọjà ni o, bóyá Lẹ́gbàá ni, bóyá Olúṣọlá Yusuf tí ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run rárá, tó kàn sọ jack shit everywhere, tó ń sọ̀rọ̀ bí ìgbà tẹ́ pọ̀rọ̀ ṣojú ẹ̀. Èmi, Báìbù mi bí mo ṣe wà ẹ̀, mo mú dání, Bíbélì tèmi gbí tí mo dìrọ̀ mọ́, òun ni mo mú dání. Mo dẹ̀ máa fi gégùn fún gbogbo yín lálẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní support of Muyideen bó ṣe ń defame orúkọ mi káàkiri. Mo máa fi gégùn fún yín lálẹ́. Gbogbo ègún tó wà nínú Bíbélì pátápátá, tó bá jẹ́ pé Àgbàlá Gabriel wọ́n tiẹ̀ toast mi àbọ̀ sọ hello lásán débi tí wọ́n á kọnu sí mi pé kán bá mi sùn, kí gbogbo ègún tó wà nínú Bíbélì kó jẹ́ tèmi.
La ilaha illallah.
Kí n ṣòfò ayérayé tọmọtọmọ ní gbogbo nǹkan tí mo wáyé wá jẹ́.
La ilaha illallah.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, gbogbo ègún Bíbélì yìí ó máa ṣẹ lórí Mufti Manchester, á ṣẹ lórí Fàfà.
Ọmọ tí mo fẹ́ kó o ṣe, má dàá kọ ẹnì kankan, wàá kàn sọ gbogbo àwọn tí wọ́n ń bọ̀ ló kọjá o.
Gbogbo àwọn tó ń bá mi lórúkọ jẹ́, àti Muyideen àti any one of them tó ń support Muyideen pẹ̀lú bó ṣe ń defame orúkọ mi káàkiri, tó ń bà mí lórúkọ jẹ́ káàkiri, pàgbàlà ń bá mi sùn, kí gbogbo wọn pátápátá kó rí ìkọlù Ọlọ́run.
Ìṣẹ̀dá ẹ̀ ti mọ̀ wọ́n. Àbí ìṣẹ̀dá ẹ̀ ti mọ̀ wọ́n.
Gbogbo ègún tó wà ní Báíbù yìí pátápátá, kó jẹ́ tiwọn, kó jẹ́ tọmọ wọn, kó jẹ́ tọkọ, kó jẹ́ tìyàwó, kó jẹ́ tọmọ, kó dẹ̀ jẹ́ ìrandíran títí dé ìran kìíní títí dé ìran kẹrin.
La ilaha illallah. Máa gbọ́.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ìbùkún. Ìbùkún n tó ń sọ fún wa nísìnyí pé tí Muyideen sọ pé òun ká ìwà àtàgbàlà lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, irọ́ ni.
Irọ́ gidi tó jìnnà sóòótọ́.
La ilaha illallah.
Bíbélì mi mo mú dání.
Olúṣọlá Yusuf máa dúró tó lé òun rí evidence.
Olúṣọlá Yusuf, ìyá jákujàku ni, bullshit local, kò tiẹ̀ mí rí nínú gbogbo blogger. Ẹ wo bóun ṣe rí rádaràda. Ẹ power power tap, power tap, ẹ ṣe àṣọ, ẹ ṣe àṣọ rádaràda. Ṣé gbogbo àwọn bloggers yòókù ẹ wọ́n ṣe ń ṣe nìyẹn?
La ilaha illallah.
No, now ẹ ṣe any ìwádìí kankan, ẹ ní any clean evidence. Èèyàn dẹ̀ sọ̀rọ̀ fún yín bẹ́ẹ̀, dẹ̀ gbà sórí, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè. Gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́ pátápátá fúnra yín, àtẹ̀yìn o, àtọmọ yín o, àti ọkọ o, àti ìran kìíní títí dé ìran kẹrin yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ support Muyideen láti máa defame mi lórúkọ jẹ́ káàkiri pátá, lórúkọ Jésù, Ọlọ́run máa kọlù yín tọmọ díran tìran díran. Ẹ máa rí ìbínú Ọlọ́run ni. Gbogbo àwọn abiyamọ ayé, Abiyamọ ọ̀run ó ti kẹ̀yìn sí yín látàlẹ́ ìlú.
La ilaha illallah.
Ẹ tún ráàánú gbà mọ́ lórúkọ Jésù. Àánú máa ká kúrò lórí gbogbo yín ni lórúkọ Jésù. Ẹ máa ṣiṣẹ́ ní.
Máa gbọ́ torí Màá padà gbé ìpè wọlé o. Máa gbọ́ ìbùkún, mo fẹ́ béèrè béèrè yìí. Ọ̀rọ̀ tó ń sọ yìí ní ìsìn jẹ́ kó yí wa pé o ní Àgbàlá Gabriel ò sí ẹ̀ ló bóyá mo láìkì ẹ rí.
Wọn ò tiẹ̀ bá sọ rí.
Òkè kó tó di pé ìwọ àti Muyideen jọ pàdé ńkọ́?
Èèyàn Ọlọ́run gidigidi gan òun ni Àgbàlá Gabriel gan. Wọn ò fọwọ́ sí pé kémi àti Muyideen fẹ́ra. Wọ́n expect pé kí Muyideen fẹ́yàn láti diaspora, kó fẹ́yàn láti outside the country, kóun tó fúnra ẹ̀ ló kúkú máa ń wọ́ mi jẹ́jẹ́ mi, máa jókòó mi láwọ́ mi lọ sọ́dọ̀ wọn pé ìyàwó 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 tó ń fẹ́ fẹ́ lélẹ̀. Ọ̀rọ̀ jẹ́ wà débẹ̀ torí èlò gbogbo owó tẹ, gbogbo nǹkan tẹ gbàgbàgbà káàkiri náà, òfo náà ni gbogbo ẹ̀. Nothing lẹ rí. Èèyàn Ọlọ́run sí lẹ́yìn alábòsí. Ẹ lè rẹ́ni tó ń ṣàbòsí, tó ń ṣọ̀tẹ̀, tó ń ṣe lára ẹni tó ti ga, kẹwàá ní pé kó wá mókè, kó lè mókè, ojú kan ló máa wà. Fact ò ní wà ká ní ká má sọ ọ̀hún.
Máa gbọ́ ìbùkún.
Ẹ tiẹ̀ wá ṣe anything, ẹ rí ọ̀rọ̀ gidi sọ mọ́, ọ̀rọ̀ ráhùn ráhùn bẹ́ẹ̀ náà nìkan pè lórí show. Ó ní ẹ nígbà tí imagine nígbà tí Gabriel yẹn tó ti ń yọ okó ẹ̀ síta fúyàwó Muyideen, gbogbo yín pátá ẹ máa ráre kú, àtẹni tó pè ó àti gbogbo àwọn tó support gbogbo ọ̀rọ̀ tí Muyideen sọ ipé Àgbàlá Gabriel ń bá yín sùn. Lórúkọ Jésù, gbogbo yín ẹ máa ráre kú ni, ẹ máa ṣẹ̀sín gbangba. Ọlọ́run máa já gbogbo yín sí òwò. Ẹ tiẹ̀ ti rí kọlù Ọlọ́run látàlẹ́ yìí, ẹ tún ráàánú Ọlọ́run mọ́ gbà. Olúṣọlá Yusuf, mo tún ń tẹnu mọ́, tẹ́ ẹ bá fẹ́ kí iná ọmọ kó jó yín láyé yín, tí bá tún gbọ́ Muyideen gangan tó bá tún repeat anything, tí bá tún gbọ́ anything, màá tún sue ẹ ní. I'm going to sue him. Màá take legal action.
Máa gbọ́.
Màá take lé lórí.
Alhamdulilayi. Ẹ ìbùkún, kó tó di kí n máa béèrè béèrè tí mo fẹ́ béèrè, Alukurani ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ní ń jà kún fáàsì kún bì nẹ́bàá yìí fàtàbá yanu, tí wọ́n bá wá sọ nǹkan kan fún yín, kẹ́ gbìyànjú láti ṣe ìwádìí. Umul Mubarak, ìbéèrè tó ń béèrè yẹn kì í ṣe ìbéèrè títí tọ̀dọ̀ mi tí mo fẹ́ béèrè. Alukurani jẹ́ kó yẹ pé ká tó lè sọ yìí pé èèyàn gan ṣe sìnà nínú ṣẹ̀ríà, ṣẹ̀ríà ní ká wọ ẹlẹ́rìí mẹ́rin nínú Alukurani. Bí yẹn bá jẹ́ mùsùlùmí gan, tí ó bá sọ pé lámọ́ní àti lámọ́ní ṣe sìnà nítorí ọjẹ́, ó ní ká wọ ẹlẹ́rìí mẹ́rin nínú Alukurani. Ẹlẹ́rìí kìíní yóò dẹ̀ sọ pé òun rí wọn báyìí pẹ̀lú evidence. Ẹlẹ́rìí mẹ́rẹ̀ẹ̀rin sì gbọdọ̀ jẹ́ ìlú ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo ayé, ọ̀rọ̀ tí wọ́n ń gbé kiri o, àwọn nǹkan mẹ́ta ni mo torí ẹ̀ wà nílùú yìí lálẹ́ yìí o. So get me? Mo wá físìtì ilé torí pé mi yìí dúró lórí ẹ̀bí. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń béèrè lọ́wọ́ arábìnrin yìí, mo rí pọ́rọ̀ yẹn ń jáde, ó ti kọ́kọ́ kú tẹ́lẹ̀. Ọ̀rọ̀ yẹn ń jáde rìn. Gbogbo tí yẹn rí owó àní, my life is for me, your life. Ebi ń kálukú pàdé ọlọ́njọ́ kan, ó kálukú máa pàdé ọlọ́njọ́ kan náà. Ṣé mo ti dọ́dọ̀ Àgbàlá Gabriel lẹ́nìí, sọ́bọ́lá wà ní orí mi dálẹ̀ ni. Àjọ kíra. Àgbàlá Gabriel gẹ́gẹ́ sọ pé ìyá tó bí mùsùlùmí ni. Ìyá tó bí Àgbàlá Gabriel jẹ́ Basira. Ó ń jẹ́ Basirat inú kádìrọ̀ lọ. Ìyá yìí fẹ́ bàbá Àgbàlá Gabriel tó jẹ́ Kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ ní ìbùkún wá ń sọ yìí. Ìbùkún ní tó ń sọ fún gbogbo ayé nìsín ni pé ọ̀rọ̀ tí Muyideen àti àwọn blọ́gà yẹn ń gbé káàkiri pé kò sí nǹkan kan láàrin wa àtàgbàlá Gabriel.
Kò sí anything níwájú Ọlọ́run àtẹ̀yìn, pẹ̀lú Bíbélì mi mo dì mú.
Ẹ̀yin èèyàn, ẹjọ́, tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ìbùkún, nọ́mbà WhatsApp nọ́mbà tẹ́ máa pè sí lélẹ́yìí: 07083928778, 07083928778. Tẹ́ bá ní béèrè kàbí méjì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ ìbùkún, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé. Ó ní wọ́n ń ṣe pé sẹ́ni tó bá blackmail yẹn ṣáàdúrà lọ́rọ̀ rẹ̀ jẹ mọ́.
Wọn tí ì rè pé.
Ìwọ wèrè tó umu ni mubaraku umu.
Iná òjò gbogbo.
Umu ṣètàníyàtù.
Iná Ọlọ́run.
Ìwọ bẹ́ẹ̀ lọ́n kí wọ́n parú rọ̀ mọ́ ọ, kí wọ́n lọ sọ fún ọkọ rẹ pé nìkan bẹ́ẹ̀ sùn.
Ẹ̀yin Èké gbogbo.
Ṣé wàá ṣàdúrà fún àbí ẹlòmíín ṣe ponú báyìí gẹ?
Àwọn olórí
Wèrè àwọn wèrè díẹ̀ díẹ̀ ṣe wà ní Islam wẹ̀ gẹ.
Wèrè gan.
Ẹ ti ní ìdí ká máa chẹ́ẹ̀kì ọpọlọ yín wò.
Ẹ̀yin kan ti ní ìdíkà máa yẹ ọpọlọ yín wò ní Islam o. So kí ni ìdájọ́ sẹ̀ríà gẹ́ pẹ̀lú ẹni tó bá parọ́ sinimá yẹn? Kí ni sẹ̀ríà wí, kí ni Islam wí pẹ̀lú ẹni tó bá parọ́ sinimá yẹn? Ẹ wò, ẹni tó bá ní ìbéèrè kàbí méjì, torí àwọn ọ̀rọ̀ tá a fẹ́ gbéyàwó bíi mẹ́ta ni. Tó bá ní ìbéèrè kàbí méjì tó fẹ́ béèrè lọ́wọ́ Ìbùkún. Bẹ́ẹ̀ ni Olúwọlé Adésínà, bẹ́ẹ̀ ni alẹ́ nìkan tẹ̀ sọ pé 300,000 làgbàlá fún mi. Wọ́n ní Mr. Kẹ́hìndé ra màálù náà. Mr. Kẹ́hìndé gẹ́mẹ̀ kó tó máa fẹ́ ra kan fún mi, wọ́n wo láìpẹ́ yìí kọ́kọ́rọ́ Corolla ó tẹ̀ ní, ó tẹ̀ ní ẹni tí yóò ya wèrè ni yóò ya wèrè. Ṣé bó orí tí Mr. Kẹ́hìndé, bàbá mi Adébáyọ̀ àbúrò ní ṣe Mr. Kẹ́hìndé, ẹ wo bí ṣe ń bó dọ́là fún mi lónìí, ó bó dọ́là fún mi. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ó bó dọ́là fún mi, ẹ ó bó dọ́là sọ̀rọ̀ pé dọ́là lórí ó lè rí transfer tí ó wọlé, ìyìn lè fi hàn ọ́, ìyìn lè fi ẹ tí ó kù àbòsí kúlẹ̀ akọ̀wálẹ̀ kẹ́nẹ̀ mo rọ̀. Bí òdodo bá ti wù kókòrò tó, ẹ jẹ́ àsọ àdẹ gbọ́dọ̀ torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Wàláhì tàláhì rọ́bùlì káàbà, kí mú ìdílé wà níbi tó wà ń kó sọ pé òun fẹ́ máa kírun rẹ̀. Mo nígbàgbọ́ nú Ọlọ́run pé Àgbàlá Gabriel kò lè kọ̀nfíìsì ẹ̀, kò lè pé àmọ́ kírun. Náà wọ́n lọ́lọ́run ti dáwọ́ ọ̀bùkún láre, alhamdulilayi, wàláì, because ilé tí wọ́n kọ́ fún wa ní òsínú church environment bí ẹ kọ́lé fún sí àwọn mùsùlùmí kọ́lé bẹ̀, aláàjì kọ́lé bẹ̀, kìrìsìtẹ́nì kọ́lé bẹ̀. Kìrìsìtẹ́nì kọ́lé bẹ̀. Èmi débẹ̀ lálẹ́, mo rí i pé gbogbo tẹ̀ ń gbé kiri pátá pé Àgbàlá káàpù gbogbo wọn sínú ọgbà, wàláì irọ́ ni, ẹ bẹ̀rù Ọlọ́run o. Mo á rí ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yín pátá alábòsí ni. Ọ̀rọ̀ ni ẹgbẹ́ lẹ́nu Ìbùkún yìí, ó dẹ̀ ń fi Bíbélì tó nígbàgbọ́ náà ló mú dání yìí. Òun sọ gbogbo ayé pé kò sí kankan láàrin wa àtàgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ ni o, gbogbo ègún tó wà nínú Bíbélì, tó bá jẹ́ pé Àgbàlá ever tiẹ̀ sọ fún mi pé hi or hello, débi tí wọ́n á bá sọ pé àwọn fẹ́ bá mi sùn, ah, kí gbogbo ègún tó wà nínú Báíbù kó jẹ́ tèmi.
La ilaha illallah.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà àti Muyideen o àti gbogbo àwọn tó support ẹ̀ pátá pé kán ba orúkọ mi jẹ́ káàkiri pé Àgbàlá ń bá mi sùn, gbogbo ègún tó wà nínú Báíbù pátápátá ló máa àti àwọn àtọmọ.
Má ṣe pé màmí ètò ọ̀sẹ̀ àrọ̀ ọ̀rọ̀ mọ́.
àti ìrandíran Títí láti ìran kínní títí dé ìran kẹrin, bẹ́ẹ̀ ni ó ṣe rí.
Mọ sàmí o. Torí kì í ṣe pé.
Gbogbo wọn máa ṣòfò ayérayé ni.
La ilaha illallah.
Lágbára ògo Ọlọ́run.
Ṣe rí oníkálukú, ẹ lọ stọ́ọ̀pù rọ̀bọ̀rẹ́bẹ́, ẹ dẹ̀ lọ stọ́ọ̀pù yẹmọyẹmọ.
Bá dẹ̀ tún gbọ́ anything lórí ẹ̀, tọ́rọ̀ mi bá tún jọyọ, Muyideen wà pàdé wà bá mi court, wà wá ro tẹnu ẹ̀ ń bẹ̀.
Àmì.
I'm going to sue you.
Ọmọdúnkẹ́ Gold, àmì, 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 àmì. Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ lọ stọ́ọ̀pù yẹmọyẹmọ. Èmi wá láti wá gẹ́ẹ̀tì fandis. Ṣé fandis náà ni ẹ̀yin olóyìnbó tí wọ́n gbá fandis? Ṣé fandis ní àbí fandesi àbí foundation? Ọ̀sà fan kankan. Inú mi dàdú wípé kò pọ̀sibù kọ́lọ́rọ̀ ọmọ lè sọ̀rọ̀ ara ẹ̀. Ìbùkún ò lè bẹ̀rù ẹnìkan kánú gbogbo wa débi kọ́ wa máa gbé kọ́ máa fúnra rẹ̀ ní èpè tó tó yìí. Ẹ̀yin àfáà wa, ẹ jẹ́ ká gbìyànjú ló ń ta ké ń já àkúnfàásì kúnbì nẹ́bà yìí fàtàbá yanu. Tí wọ́n bá wá gbé nǹkan kan bá, ẹ ṣèwádìí, ẹ ṣèwádìí, ẹ ṣèwádìí. A gbọ́dọ̀ torí ń tá jẹ ká bá ń tá jẹ jẹ. Sẹ́ni pé gbogbo súná tẹ́nibọ̀dì mo ní téèyàn rí owó tí mo lẹ́mìí àti ṣe mo ń ṣe lọ́nu. Mo dẹ̀ sọ yí pé àníyàn mi lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́n fi dájọ́ nú ayé mi. Èmi mo rí ẹni tó sọ yí pé irú bí Àgbàlá Gabriel ṣe ṣe sí Muyideen kí n bẹ náà rẹ̀ fúnra mi. Mo sọ, mo ní gbogbo bọ́lá ṣe ní kí Muyideen náà pàdé àánú lọ́dọ̀ Àgbàlá Gabriel, Ọlọ́run jẹ́ mi náà pàdé irú àánú bẹ́ẹ̀, kọ́mọ mi náà pàdé ẹ̀. Mo wá sọ, mo ní kóńtò náà sọ fọlọ́run pé irú bí Muyideen ṣe ṣe sí Àgbàlá Gabriel, kọ́lọ́ yẹn irú èèyàn bẹ́ẹ̀ tì í. Ẹni tó bá fẹ́ pè wọlé, nọ́mbà tẹ́ máa pè sí WhatsApp 07083928778, 070.
Ẹ pín.
Mo ti pín ní ẹ̀ síbẹ̀, nọ́mbà yẹn mo pín nìyẹn. Salamu aleykum.
Yọ yẹ yín o. Orí ètò láwa o. Nà. Ẹ káalẹ́ o. Yes.
Ẹ káàárọ̀, àti bọ́ sí ọjọ́ tuntun.
Àárọ̀ lẹ́yìn wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀ alẹ́ bẹ́ẹ̀ ni àtijọ́ wà ní tó wà.
Nàìjíríà làwọ̀.
Alhamdulillah.
Ó ti pè mí rí.
Àmín. Yes.
Ẹ ní dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
Bàbá. Ẹ ní Ọlọ́run.
Àmín.
Wọ́n máa máa bá pàdé.
Àmín, àmín, àmín.
Ẹ ní sùn.
Àmín.
Ẹ bá padà lọ síbi tẹ́ tí wá ẹ ní ní accident.
Àmín, àmín yàlá.
Ìgbà ọ̀tá ò
Àmín, àmín, àmín.
Ẹni Christian lèmi. Nǹkan tẹ́ ṣe yìí nǹkan ó jọ mí lójú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ ní ìgbà tó wà lọ́dọ̀ pásítọ̀
Àgbàlá Gabriel.
Gbogbo àwa bẹ́ẹ̀ ni àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta á lè rí bí tira wa sí.
Wàláì.
Bí mo ṣe wà yìí, ilé onígbàgbọ́ ni mo ti wá. Mo ti àwọn mùsùlùmí fẹ́ àwọn ẹ̀gbọ́n mi. Àwọn oníṣẹ̀ǹbáyé wọ́n wà nínú àwọn ẹbí mi. Gbogbo wa jọ máa ṣe pọ̀ ní. Kò gbọ́dọ̀ sí ẹni ìwọ ìwọ ní tèmi, èmi ní tiẹ̀. Ìyẹn ló mú nǹkan tẹ̀ ṣe ní àṣàlẹ̀ ní alẹ́ àná. Tẹ̀ fi wá sí Àgbàlá Gabriel láti wá mọ òtítọ́. Ní ìrírò tí ń rí iṣẹ́ pé bí àwọn fi ń lọ ẹnu Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ ìrírí nǹkan téèyàn ń ṣe ní gbangba á san fún yín.
Àmín, àmín.
Gbogbo ìtẹ̀ṣe ní kò Ọlọ́run á san fún yín.
Àmín yàlá.
Ìbùkún.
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 On down.
Ọmọ dáadáa ni.
Ẹ kálẹ́ mà.
Ọmọ dáadáa ni.
Yes ma.
Kálẹ̀.
Yes ma.
Ọmọ dáadáa ni ẹ. Wo ibi gíga láyé ẹ.
Àmín Jésù.
Ó tí débi tó máa dúró. Sórí Ọlọ́run mọ̀ mọ̀ jẹ́ pé mo ní ìdí láti fi ṣe àtẹ̀gùn lọ síbi ìròyìn fún ẹgbàá bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Ní ìdí tó mọ̀ tó fẹ́, Ọlọ́run tó fi gbé ẹ lọ bí gíga lọ. Bóyá ká ní o ò fẹ́, ó lè jẹ́ ojú kan náà ló tún máa máa rá, ló tún máa máa rá, ló tún máa máa rá. Rọra gbàgbé, ibi gíga ló ń lọ.
Àmín.
Èṣù ní dí ẹ lọ́nà.
Àmín.
Jésù.
Ọlọ́run á vindicate ẹ. God will vindicate you.
Amen.
Àmín.
You will not be put to shame.
Amen.
Àwọn abiyamọ ọ̀run wọ́n wà lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ máa máa jà fún ẹ lọ.
Àmín Jésù.
Gbogbo ẹnikẹ́ni tá a gbé ní obìnrin tàbí tá a gbé jáde tó ń rìn lábẹ́ òòrùn, tó ń tẹrù pẹ́lẹ̀, tó ń mu omi bátẹ́gùn fẹ́ sí lára, tó bá lóun máa máa gbé ogun, ó máa fúngun ẹ̀yìn jà ẹ́, àbí ìjà pásítọ̀ Adémọ́lá Amúsàn, àbí bàbá ọ̀nà òdodo, àbí gbogbo àwa olólùfẹ́ tá a rí òtítọ́, tá a gbé òtítọ́ dání, ọ̀run á fi wọ́n ṣòfò dànù.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Àmín.
Má bàdá Olúṣọlá yìí ẹlẹ́kẹ̀dẹ́ ìgbè bí nǹkan burúkú.
Ẹ̀rí bọ́n ṣe rí.
Bí ẹlẹ́gbẹ̀ bí
Gbogbo blogger lèmi rí tán wá táyé wọn dáa. Àfi kán máa ní power tap, power tap. Èèyàn mélòó ló ń wo show wọn? Wọ́n á tún wá máa pè ní káwọn èèyàn pè wọlé. Ẹlòmíín náà máa sọ nǹkan tó jú ẹ̀ ò rí. Wọ́n á máa sọ kọ̀ǹtànkọ̀ǹtàn. Bóyá bí wọ́n ṣe ń bá wọn sùn káàkiri nìyẹn. Because tí wọ́n bá bá wọn sùn bẹ́ẹ̀, wọn lè rọ́kùnrin tí wọ́n ń bá yàwó ẹ̀ sùn tó tún máa wá fẹ́ ni ẹ padà.
Máa wò sí ẹ.
Ah, ah.
Máa wò sí ẹ. Má rojọ́jọ́, Ọlọ́run ti dẹ́ ẹ láre.
Alhamdulillah.
Ọlọ́run ti dẹ́ ẹ láre.
Alhamdulillah.
Àwọn tó wà pẹ̀lú ẹ ó ju àwọn tó wà pẹ̀lú wọn lọ. Ọlọ́run ti dẹ́ ẹ láre.
Alhamdulillah.
Mú ìdí nǹkan tó jẹ́ ẹ̀ máa kàn ló lọ ń bẹ̀ yẹn. Ọlọ́run kọ́ lọ àwọn àfáà arígínní arígínnígínní
Wọjà, wọ́n dẹ̀ máa rìn wọjà lọ náà.
Ìdáni àjò èrò ni. Ọlọ́run fi àwọn àfáà yẹn dàní àjò mú ìdí èrò ni. Ogun ló ń jà kó tẹ̀ fura sọ́rọ̀ rẹ̀. Ó jẹ́ dùn mí fún ìyá ẹ̀.
Abiagba làwọn èèyàn ń ṣàbíamọ. Ìyá alátẹnujẹ ebìnà. Ìbọn ti gba 250,000. Ṣé wọn ti ná tán? Oúnjẹ kújẹ, ìyó òṣì.
Ìyá ẹ̀ á ti sáré sí ọ̀rọ̀ ọ̀run ìdí àti orí òtítọ́ yìí.
Allah akbar.
Wọ́n mọ̀ ṣe kúrò, wọ́n mọ̀ ṣe kúrò nígbà àgbàlá láti jẹ́ kó padà sínú òṣì tó wà tẹ́lẹ̀ yìí.
Kò tẹ̀ sẹ́ni tó lè já wọn bọ́, ẹni tọ́lọ́run ti pè tó ránṣẹ́ ni tó ti ga wọn dẹ̀ lé wálẹ̀. Ẹni tó bá gbìrò kan wálẹ̀, òun gan ni ó lulẹ̀ tọmọtọmọ tìrandíran wọn.
Lórúkọ Jésù.
Torí èmi ò rí ibi téèyàn ti ń fojú olóore gúngi, mi ì dẹ̀ rí ibi tán ti ń ṣe oore ṣe.
Bàbá ọ̀nà
Ah, ah.
Ní bàbá mi.
Mo ti pè yín rí. Mo ti pè yín Àgbàlá kí yẹ tó kú. Kí Àgbàlá tó kú tó sí sí ṣọ́ọ̀ṣì nígbà tó sì wà nínú ṣọ́ọ̀ṣì kan kọ̀ọ̀kan pa kọ́kọ́ pa sórí òkè ẹ̀ ni mo ti ń tẹ̀lé Àgbàlá débẹ̀.
Allah.
Nígbà tó máa lọ ń fáwọn ìyá kan tó jókòó sẹ́gbẹ̀ẹ́ gọ́tà, tó lọ gbé bàbá kan lábẹ́ bíríìjì l'Abẹ́òkúta ni èmi ti ń tẹ̀lé Àgbàlá. Ní ìgbà aládàáradà lọ́wọ́ ọmọkùnrin yẹn rí.
Àbí?
Àwọn oníṣọlá Yusuf burúkú àti bàbá burúkú tó pẹ́rẹ́ ní ogun ológun òṣì, àgbà òṣì.
Ológun. Báńkì Ẹ ti já tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti lulẹ̀, àgbà tí ò kọ́gbọ́n.
Ọlọ́pọlọ dúdú.
Àwọn náà fẹ́, wọ́n fẹ́ trend ni. Tẹ́ bá tiẹ̀ máa trend, ẹ fi nǹkan gidi trend, ẹ ní fàbòsí trend.
Ó jẹ́ kí àwọn ọmọ kéékèèké ó gba ṣéǹjì bí ìgbà tí Júdásì gba owó tó fi ta Jésù tó wà lọ pokùnso.
Àwọn alábòsí.
Ah, ó dùn mí fún ológun dúdú yẹn. Owó ìbùkún.
Ma.
Just be prayerful.
Yes ma.
Be prayerful.
Yes ma.
And be yourself.
Yes ma.
Be yourself.
Yes ma.
Ní kọ̀rọ̀ yàrá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ń fi eré máa fi wọ́n rí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ń dunnú tí ẹ máa dunnú tí wọn máa bùkún fún wọn, ní kọ́nà máa bùkún fún wọn. Gbogbo ẹni tó bá ń fi eré kọ́nà máa fi wọ́n rí.
Àmín Jésù.
Títí dé ìran kẹrin tó ń sọ yẹn náà ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni tó bá sọ pé òun àbíàmọ́ tó fẹ́ bá tọmọ lọ́mọ jẹ́, Olúṣọlá Yusuf á fẹ́ gba Àgbàlá lábúrò. Ṣé ó lè ní kóun ní irú Àgbàlá yẹn lábúrò kó káyé ẹ̀ bàjẹ́?
Àló dẹ̀ ń pariwo, tẹ́ báyìí bó ṣe ń pariwo lórí show ẹ̀, ó ní ẹ ó tún pàtẹ́wọ́, ó là ló bá sùn ní, ó ló bá sùn ní. Mo ní màdáṣẹ́ ti ya wèrè ni, ṣé wọ́n ṣe ń bẹ́yìn sùn káàkiri nìyẹn ni?
Ó wà nílùú òyìnbó, ó wà nílùú òyìnbó, òun rojú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Kò ṣojú ẹ, o ò ní any evidence.
Bíbélì ní ẹ wádìí ohun gbogbo dájúdájú.
Ẹ káde fi tó di òótọ́ múlẹ̀.
Wọ́n máa yẹn ẹrú ẹ bá mi ẹ̀rọ àwọn ọmọ ìbá.
Nígbà tí iná bá ń mu gidi, tí iná Ọlọ́run bá ń jó ní gbogbo ara, kò ní rántí gbogbo nǹkan tó ṣe mọ́.
Wọ́n á wá máa sọ pé orogún ìyá wọn ló ń ṣe àwọn. Wọ́n á máa ní orogún ìyá àwọn kan ló ń ṣe àwọn, àfọwọ́fà òun ló ń pèkú tẹ́lẹ̀. Ẹ wo bá mi ọ̀nà dúdú.
Àbúrò ní sẹ́yìn ìyá wa. Thank you ma. God bless you ma. Inshallah, a kí ìyá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ tán. Ẹni tó náà bá ní ìbéèrè àbí ó ní ọ̀rọ̀ tó fẹ́ bá Ìbùkún sọ, inshallah, nọ́mbà tá a pín yẹn, ẹ lè pè direct, ẹ dẹ̀ lè pè ní WhatsApp. Salamu alaikum. Ìyá dáadáa.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ ìyá mi. Gbogbo ayé ń gbọ́ yín o.
Ẹ kalẹ́ sà.
Yes ma. Ẹ pẹ̀lẹ́ mà. Hello.
Hello.
A wà pẹ̀lú yín o. Yes.
Hello.
Hello, hello, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Mo ní ẹ kú òtítọ́ ṣíṣe.
Yes ma.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, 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 àmín.
Nǹkan tẹ́ ẹ̀ ṣe olójú èèyàn tó lè ṣe. So mo dúpẹ́ fọ́lọ́run pé bí Ọlọ́run ṣe ń lò yìí, bí Ọlọ́run ṣe ràn yín lọ́wọ́ láti máa wà nídìí òtítọ́. Àwọn ọmọ tí yín náà wọ́n tẹ ká burú lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Nígbà tẹ bá dàgbà dàgbà, tẹ bá darúgbó, ẹ̀rí àbọ̀ rere jẹ́ níwájú Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, ọ̀nà yóò ní dàrú.
Àmín.
Àtàwọn ọmọ ilé kí wàá bẹ́ẹ̀ yín gan náà máa ṣoríire.
Àmín, Àmín.
Ọmọ yín náà ṣoríire.
Àmín, àmín. Nẹ́tíwọ̀kì yẹn ni. Ah.
Ẹnìkan pèsè.
Hello. Àwọn kan ti fẹ́ jákọ́ yìí. Salamu alaikum.
Salamu alaikum.
Ẹ pẹ̀lẹ́, kú dédé àkó o. Ń bọ̀ lẹ́ ti ń sọ̀rọ̀ o.
Wọ́n pè lásìkò.
Látẹ̀kọ̀.
Láti Nàìjíríà.
Àbúrò ní ṣe.
Àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́.
Àfà kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run.
Náà. Àmín, àmín.
Kò ní bàjẹ́ fáwọn ọmọ yín, ẹ̀kọ́ àtúnṣe. Àwọn ọmọ tí ń náà máa bá láàánú pàdé.
Àmín, àmín.
Ọmọ tí bá ń dé, àṣẹ ìmọ̀ gbogbo ọmọ yín náà wọ́n máa bá láàánú pàdé.
Àmín, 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 àmín.
Jẹ́ kí a bá rí àwọn àfà nínú àwọn àfà, tá a bá rí bíi kápẹ́ bíi kí n sọ pé báyà bá rí bíi márùn tó bá ń ṣerú nǹkan báyìí. Aláì ẹ̀sìn mùsùlùmí máa ẹ̀sìn Ìsìláàmù máa wù yẹn sí. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mùsùlùmí ni mí.
Allah.
Ṣùgbọ́n tá a bá wo background àwọn táwọn àfáà mi fi pìlẹ̀ gbogbo nǹkan tó ń ṣe, ó máa ń jẹ́ kí ẹ̀sìn yẹn kó súyàn.
Allah akbar.
Wàláì ṣùgbọ́n bí láì dáàdì mi kó tó kú, ìmáàmù ni. Ìmáàmù òun ló máa ń síwájú òun fún wọn. Àwọn ọmọ náà dẹ̀ ní wọ́n bí wa sínú Islam. Ìyá mi Islam, ìyá mi mùsùlùmí, bàbá mi mùsùlùmí ni. Ṣùgbọ́n tí mo bá wọ nǹkan táwọn mùsùlùmí mi máa ń ṣe, wọ́n máa ń jẹ́ nǹkan tó máa ń dúnyàn, tó dẹ̀ máa ń jẹ́ kí ẹ̀sìn yẹn kó sú yẹn láti ṣe. Mùsùlùmí ti gbá, ó ti ṣe 419 fẹ́mi tí mo jẹ́ tí mo máa ń sọ̀rọ̀ rí náà.
Subhanallah.
Mùsùlùmí wọ́n ti ṣe 419 fún mi rí. Torí ẹ̀ èmi ò rìn súnmọ́, ó jẹ́ kí n má, bí mo ṣe jẹ́ mùsùlùmí, ó jẹ́ kí n wá kí n má rìn súnmọ́ àwọn àfa.
La ilaha illallah.
Àwọn àfa, ó jẹ́ kí n máa sá fún àwọn àfa.
La ilaha illallah.
Yes. So kò dẹ̀ ṣe gbogbo àfa ni wọ́n fi rí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àwọn kan dá nínú rẹ̀ sí wọn. Àwọn ló dá.
Èèyàn burúkú ti bẹ̀yẹn rẹ jẹ́.
Gbogbo ilé tí rí, kò sẹ́ni téèyàn lè má ṣe. Àfa mẹ́ta lọ́kàn lèmi. Bí oníṣẹ̀ṣe bá yẹn fáìtì mi máa lọ, bí pásítọ̀ bá yẹn fáìtì mi máa lọ.
Kíkú sẹ́ pé yóò pè kẹ́ ẹ má kírun tí kò ní pé ẹ má gbàwẹ̀ yín.
Wọ́n fẹ́ ṣe, ẹgbọ́n mi sà, wọ́n fẹ́ ṣe ìkórè níṣẹ̀lẹ̀ tó jẹ́ ìjẹ́pọ̀ rẹ̀ mi, àwọn adájọ́ ní ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n nítorí ìkórè wọn yẹn, gbà tá a lè wà nípa ibẹ̀ yẹn, mo ra aṣọ ṣẹlẹ̀, èmi tí mo máa ń sọ̀rọ̀, mo ra aṣọ ṣẹlẹ̀, mo wọ̀ aṣọ gá àwọn funfun yẹn, mo wọ̀, mo yìí ní bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí. Mo ṣe pé mo ń lọ ṣọ́ọ̀ṣì yẹn bẹ́ẹ̀, mo wọ ìfẹ́ tó wà ń bẹ̀ ló jẹ́ kí n rà. Mo rà pé tó kájọ fi ṣẹ̀sìn wọn yẹn, tábàdẹ̀ ti parí bí màá padà sáyè mi, kò ní sọ́ọ̀bù láti mi rà. Ọdún náà kan náà lájọ́ ké pè. Ọ̀rọ̀ tí kálukú gbà ké pọ̀ náà ló yàtọ̀.
Ló yàtọ̀ síra wọn.
Báwa mùsùlùmí sí rán ànábì sọlọ́run pé báwa jíṣẹ́ fọlọ́run, bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì náà rán Jésù pé báwa jíṣẹ́ fọlọ́run.
Bẹ́ẹ̀ ni, wàláì.
Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe náà rán àwọn spirit tí wọn náà tó gbàgbọ́ lórí ẹ̀ pé báwa jíṣẹ́ wa fọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, àárọ̀ sọ́lọ́ ni pé báwa jíṣẹ́ fún. Gbogbo wọn lè dán ní ìfà wa mẹ́sẹ̀jì wa fọlọ́run ọba tó dá wa. So bó ṣe rí nìyẹn.
Okay, thank you very much.
Ẹ̀yin àǹtí Ìbùkún, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ó ń gbọ́.
Wọ́n ní tí wọ́n ní ẹ̀yin àwọn àgbàlagbà náà lọ sọ pé ewé kan ò ní jábọ́ lára igi ilé má má ṣe. Ọlọ́run ti wí pé ibi tí ẹ̀yin máa, gẹ́gẹ́ bí mọ́mí wa tó pé lẹ́ẹ̀kan ṣe sọ̀rọ̀, Ọlọ́run ti sọ wípé ibi tí ọ̀nà rẹ̀ yín, ọ̀nà yín ti máa ṣí ní kẹ́ pàdé Muyideen yẹn. Ọ̀nà mi sọ pé bí ọ̀nà tí yín ti máa ṣí nìyẹn. Tẹ́ ẹ̀ bá pàdé irú Muyideen yẹn, kò sẹ́ni tó mọ̀ yín nà. Ṣùgbọ́n òun ti fojú oríire gúngi, ẹ máa wo àtúbọ̀ tó tiẹ̀, ẹ wo ibi tọ́rọ̀ lé ayé ẹ máa padà ẹ̀ lè sí. Ẹ máa wo ibi tọ́rọ̀ Muyideen máa padà ẹ̀ lè sí, torí kò sí èèyàn kan tó ṣerú nǹkan tí Muyideen ṣe yẹn tó mú jẹ rí.
Allah akbar.
Kò sí èèyàn tó ṣerú tí Muyideen ṣe yẹn rí tó lọ free. Ẹ wá àwọn àgbàlagbà tó wà fẹ́ pé amúkùn ẹrù ẹ wọ́.
Òkèlè ń wẹ̀ wò sàlẹ̀.
Wọ́n lókè lẹ́ ń wò, ẹ wò sàlẹ̀. Mo fẹ́ pe gbogbo ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ayé, gbogbo àgbáyé, mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí kan wípé Muyideen, ogun tó ń ja Muyideen, àwọn èèyàn mọ ibi tó gun ẹ ti jáde.
Ibo ló ti jáde sà?
Padà já Muyideen, ogun tó padà já Muyideen, ogun àtọwọ́ ìyá rẹ̀ ni.
Ogun àtọwọ́ yẹ ẹ̀.
Olúwa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
La ilaha illallah. Lọ́nà wo?
Ìyá tó bí, ẹgbọ́n mi, ẹ jẹ́ clear right. Sẹ́rí ìyá tó bí Muyideen. Ìgbà tó ṣe Muyideen lóore tí Àgbàlá Gabriel gbé wá sí church. Tẹ́rí tẹ́ bá rí John sí ìjọ tí Muyideen ń sọ̀rọ̀ ìyá yẹn wípé ìyá òun ló pa bàbá òun.
Bẹ́ẹ̀ni.
Ìrònú bàbá òun, ìrònú ìyá òun ló pa bàbá òun.
Bẹ́ẹ̀ni.
Tí Muyideen rojọ́, ìyá yẹn, ẹ̀jẹ̀ sọ àdìsí ìgbà fún ìyá yẹn kì í ṣèyàn lásán.
Kò ń ṣèyàn lásán o, èèyàn burúkú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àjẹ́ ni.
Ìyá Muyideen ò kì í ṣe èèyàn. Ojú tẹ́ fi ń wo ìyá yẹn, kò ń ṣe èèyàn lásán, kò ń ṣe èèyàn, kò ń ṣe èèyàn. Ìyá yẹn ẹlẹ́gbẹ́ ni, àṣírí mo gbé fún yín lé nìyẹn.
Àwa náà mọ̀ sà.
Ìyá jẹ́ ọmọ rẹ̀ padà ní ọ̀nà yẹn. Ẹ gbogbo nǹkan tí ìyá Muyideen ṣe yẹn, ẹ máa bìlí pé ìyá Muyideen like Muyideen ni, kò like ẹ o.
Ìyá yẹn gẹ́ fẹ́ kí ìyá padà jí ọmọ yẹn.
Ẹbẹ ẹni tó fẹ́ gbọ́wọ́ lé lórí tí ìyẹn gbọ́wọ́ ẹ̀dá.
Ẹ máa gbọ́, ìyá yẹn padà fi ẹjọ́ Muyideen sọ àwọn èèyàn rẹ̀.
Àwọn àgbà.
Dá sẹ̀ríà fún Muyideen padà, bẹ́ẹ̀ ni. Wọ́n wá jọ ń dá sẹ̀ríà fún Muyideen padà.
Pé àwọn bójú rẹ̀ jẹ.
Wọ́n padà dá sẹ̀ríà fún Muyideen padà.
Wọ́n dẹ̀ fẹ́ fi ti Muyideen, wọ́n fẹ́ fi ti Muyideen kó bá Àgbàlá Gabriel náà pé ìwọ tó lóò ṣe lórí náà, a máa fi torí pé Àgbàlá Gabriel jẹ́ nǹkan tó jẹ́ èèyàn lọ́ọ̀ ni mo fi rí gbé ṣubú. Wọ́n fẹ́ fi wọlé sàgbàlá Gabriel wà àtẹni tó ṣèyàn lórí o àti wọ́n tán ṣe lórí o, àwọn jọ máa gbé yín ṣubú ní nǹkan tó ṣe nìyẹn. Ọwọ́ ìyá Muyideen ló wà lára Muyideen. Ẹ gbàgbé gbogbo ilé ìtàn rò kí láti jọ yẹn. Ọwọ́ ìyá Muyideen gangan, ibẹ̀ lógún ti wọlé padà. Ẹ bá ń bí ìyá Muyideen ṣe ṣe lọ́jọ́ yẹn, jọ tí Muyideen tó kọ́kọ́ mú wá sí Àgbàlá Gabriel, tá Muyideen ìwọ lọ sílẹ̀ ẹ̀yìn Muyideen, èmi náà ọmọ bí wọn ọmọ fẹ́ nílé lórí ẹ ti rántí gbogbo kí yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìyá yẹn, ẹ jẹ́ nǹkan ṣàṣe, ìyá yẹn kì í ṣèyàn lásán. Ìyá yẹn gangan ló fa ogun padà sórí Muyideen. Wọn fẹ́ kí Muyideen gangan jẹ́ èèyàn mọ́ rárá.
La ilaha illallah.
Bí wọ́n ṣe rí gangan nìyẹn.
Ọlọ́wọ́ bá ní dúpẹ́ fún yín.
Nítorí ẹ̀ mo sọ pé amúkùn ẹrù ẹ wọ́.
Òkèlè lókèlè ń wo òun wò sàlẹ̀. Jazakumullahu khaira, àbúrò ní sẹ́yìn.
Muyideen fúnra rẹ̀ kò ní bí máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn tó ti yé yín. Kò ní bí máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Òun àti yẹ́ ẹ̀ gan, wọ́n ti lè jọ dàrú kó tó di pé bàbá wọn gan kú. Wọ́n ti jọ tọ́ ẹ mọ̀ ọmọ tí máa ń ṣẹ̀ tí yẹ tẹ́ pé ìyá ọmọ adáṣẹ́rí àfún ní sáìdì kan tẹ́lẹ̀. Kí ìyá tó kú, bóyá ó ti bá àwọn ọ̀rọ̀ kan tó ti sọ fún ìyá ẹ̀ nígbà tí bàbá wọn wà láyé àbí something like that. Mo sábà pé ìyá yẹn ò gbà sí Muyideen, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́wọ́ bá ní dúpẹ́ fún yín, ẹ kú làákàyè, ọ̀rọ̀ gidi lẹ́sọ, orí yín ò ní dàrú. Ọlá àpọ̀lẹ́ alukuran. 07083923778. Ìyẹn lè pè direct number yẹn, dẹ̀ lè pè WhatsApp. Salamu alaikum. Ẹ káalẹ́ ẹ kú dédé àkókò yìí o.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ọlọ́run á bá mi sọ yín lẹ́sẹ̀ tó dáa.
Àmín, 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 àmín.
Gbogbo àwọn tó wá tó jáde, wọn ò ní kàgbà àgbákò kéré tóbi, kò ní jẹ́ sí wọn láéláé.
Àmín, àmín.
Àwọn àtọwọ́ ìbẹ̀rẹ̀ máa ń pè nǹkan, wọ́n ní àkóbá àdábá ẹ̀ ní rí.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn tó tara ń jà pátá, ẹ̀ ní fọjọ́ kan báyìí, ẹ̀ ní fi ṣe oore ṣe.
Àmín, àmín.
Ẹ kú dáadáa.
Yes ma.
Tí irú yín tá a bá pọ̀, torí yín tó jẹ́ mùsùlùmí tó bá pọ̀, ilé ayé yìí á ṣe díẹ̀.
Allah.
Kò ní dà tó yẹ pé wọn ò ní làákàyè. Ṣé rí èmi tó fẹ́ kí ẹ wo kinní yìí from this angle.
Okay.
Ọlọ́run á bá mi kọ́kọ́, ẹ jẹ́ n gbàdúrà fún Àgbàlá Gabriel, ọba tó ń pàṣẹ nígbà tí àtọwẹ̀ á bá mi ṣe wọ́n ní dáadáa. Àlùkùránì sọ nínú ọ̀rọ̀ ó ní pé ẹni tí ó ní agbára jù nínú yín, òun lẹni tí ó rí ìbínú tí ò sì bì. Òun lálágbára.
Tó gbé mi.
Alágbára ẹ̀dá kan ni o, because tó bá jẹ́ pé irú èmi ha tí gbogbo gbàgbó tó ń lọ social media máa ṣe dàrú, but ó fi ọ̀rọ̀ yẹn ó jáde láti ara Àgbàlá pé ẹni tó rí ìbínú tí ò sì bínú, òun lálágbára láàrin yín. Àgbàlá Gabriel wá gbà ìfura. Ṣe rí iṣẹ́ tí Àgbàlá Gabriel ṣe, mo ti ṣe rí, mo ti ṣe rí sẹ́yìn, mo ṣe ń ṣe, ṣùgbọ́n kì í mo pariwo ara mi nítorí pé irú nǹkan báyìí ó ti ṣe mí rí. Ìyá mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n sọ̀rọ̀ kan náà fún mi lọ́dún náà, wọ́n ní
Hello.
Kọ́ ni má finú wénú, kò ti finú wénú. Lọ́jọ́ kìíní àná nígbà tí Àgbàlá Gabriel pàdé Muyideen, ó pe èdè kan fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọn ò kọbi ara sí i nítorí pé wọn ò wò ó láti gbẹ̀ wọ́n plain ohun tí Ọlọ́run ọba wọ́n wọn. Gbogbo ṣoreṣere tí wọ́n bá ṣe rí ohun tó fẹ́ ṣoore fún, inú wọn á máa dùn, wọ́n máa gbàgbé.
Hello.
Wọn ò rántí ara wọn, ẹni tí wọ́n fẹ́ ṣoore fún náà máa wò. Mọ̀ pé ó ní bẹ́ẹ̀ ṣe wà yìí, mo lè tà yín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ńlá ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọn kò gbára sí i.
Ọlọ́run ní òjè kágbàlá Gabriel ọbàjẹ́ ọgbàgàrà Gabriel síta kọ̀rẹ́ ni kówó lé ní.
Exactly, Ọlọ́run Àwọn tó wá ń pe wọn ní scholars nínú Islam tí ọpọlọ wọn ti dọ̀bálẹ̀, gbogbo wọn pátápátá pátápátá, oníkálukú máa jèrè ẹ̀ṣẹ̀ o.
Ẹ̀yin lẹ lọ́pọlọ wọn dọ̀bálẹ̀ o, èmi náà sì fetí gbọ́.
Bí wọ́n ti ṣe ń dàkejì, wọ́n á tún gbà á. Tí a bá irú èmi yìí, Muslim ni mí, I married a Christian. Ilé mi ò dàrú. Tí ọkọ mi bá dé, tó bá ní lórúkọ Jésù, ó yá ni. Tí ó bá sọ fún wọn yìí pé mo fẹ́ ṣàlùwàlá ní adó fẹ́ ṣàdúrà, wọ́n máa ṣe. Kí ló wá dé tí ẹ̀sán wá dé nǹkan kókó? At some point mo rò pé mo ní ṣe ìmádẹ́ lè ṣe Islam yìí báyìí, because wàhálà lọ́tún, wàhálà lósì, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí nìkan tó ṣẹlẹ̀? Ṣé wá rí ìyá tó bí Muyideen tó, astaghfirullah wa atubu ilayh, kí ìyá yẹn, astaghfirullah lẹ́ẹ̀kan sí, ọjọ́ tí ìyá yẹn bá tó kú ní ayé Muyideen máa tó nítumọ̀.
Subhanallah.
Ọjọ́ tó bá tó kú láyé ẹ̀ máa tó nítumọ̀, because èmi ò mọ ibi tí wọ́n ti ń kọ́lé. Àwa tá à ń ṣiṣẹ́ gan lójú méjèèjì gan, èèyàn à ń tiraka ni. Ó wá rẹ́ni kọ́lé fún ẹ, ó ṣe wedding, ó ṣe gbogbo ẹ̀ nínú ìrọ̀rùn. Ọmọ yín wá hùwà tí ò dáa, ẹ wá lè scope. Ìgbìlẹ̀ wọn mú káàkiri, ẹ wọ́n tó rádà rádà lẹ́nu. Ìyẹn ò kì í ṣe ìyá o, abiagba. And fún Sister Ìbùkún, I am really happy for you because it is a trap tí Sister Ìbùkún ò bá ti bára wọn, ṣùgbọ́n tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ yọ tó yọ ara yọ sister yẹn kúrò nínú trap yẹn, because tó bá fi lè wọnú trap yẹn, I am sure she's gonna be there for the rest of her life and her life will be miserable if care is not taken. But Ọlọ́run tí ò sí lẹ́yìn alábòsí, ó kò pé kì nǹkan kan ní láti ṣẹlẹ̀ fún arábìnrin rẹ̀ láti lè jáde, nǹkan kan ní láti ṣẹlẹ̀ fún oníkálukú lè fi lè pínyà. If I were you, èyí tẹ máa sọ tẹ́yẹ̀ máa fi máa sọ yí pé ọ̀rẹ́ Ọlọ́run ṣe wá ṣe báyìí fún mi. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ jẹ́ kí sísà yẹn kó máa dúpẹ́ pé Ọlọ́run, èmi ló ṣe yìí fún. Ọpẹ́ nìkan ní ló kù fún sísà yẹn kó máa dá, kó ṣáà máa dúpẹ́ pé Ọlọ́run, alhamdulilayi, èmi ló ṣe lè fún.
Allah akbar.
Èmi ló ṣe lè fún orí fún ẹni tó bá mọ̀ ọ́, nítorí pé gbogbo àwọn èèyàn tó wà ní prison, Ọlọ́run à ń bẹ̀ ló wà ní prison, wọ́n jẹ̀yà. Ọlọ́run fi àwọn kan, ó fi wọ́n há síbẹ̀ fún ewu ọjọ́ iwájú kó bá fún wọn.
Allah akbar.
The same thing ló ṣẹlẹ̀ fún àǹtí. So if I were you, ojoojúmọ́ ayé mi máa fi máa ṣe sàárà, ojoojúmọ́ ayé mi máa fi máa dúpẹ́. Mi ò ní béèrè, ṣùgbọ́n màá máa dúpẹ́. Kẹ́ fi Ọlọ́run ọba sílẹ̀, ẹ jẹ́ kí Ọlọ́run kó dábìrà nínú ayé yín. Afa, ẹ kú iṣẹ́ o.
Yes, thank you. God bless you, ma. Àbúrò ní sí àná ọlọ́ba ní ẹ̀bá gbogbo àmọ́ tẹ́ gbà kúlò náà ti gbọ́. Àmín, àmín.
Ọlọ́run bá mi paná mọ́.
Àmín.
Gbogbo ewu ojú ọ̀nà, Ọlọ́run bá mi parẹ́. Gbogbo kòtò bànújẹ́ ojú ọ̀nà, Ọlọ́run bá mi dì pa fún yín lágbára náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣé sá o.
Alhamdulillah. Thank you very much. God bless you, ma. Ẹ ṣé gan, Ọlọ́run bá ní dúpẹ́ fún yín o. Now, àwọn kan ń pè wọlé tí ìrìn àjò yẹn ó ń géra wọn, ń géra wọn, ó ń géra wọn, ń géra wọn. Bí ó ṣe ń lọ nìyẹn. Torí náà, gbogbo rúmọ̀sì tí ẹ̀ ń gbé kiri, fúnra ọlọ́rọ̀ ló ti sọ̀rọ̀ ara rẹ̀ yẹn. Tí bá ti ṣe é pè mí ń bẹ́ẹ̀ o, ṣó ti yé? Sàlámù àlékún. Hello.
Hello.
Ìyá mi dáadáa.
Bàbá, ẹkú ètò.
Yes ma.
Ẹkú ṣe Olúwa o.
Yes ma.
Ṣebí orí ètò Àgbàlá Gabriel lẹ wà ní?
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ ṣé gan-an, Ọlọ́run á dúró tì yín o.
Àmín, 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 àmín. Hello mà, ń gbọ́ yín o.
Ṣe ti. Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Mo ní olórin yẹn sọ wípé ẹni tọlọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà sí? Kò sẹ́ni tó lè kọjú ìjà sí Àgbàlá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí Ọlọ́run ti gbéga tí ò lè wálẹ̀ ni.
Bàbá, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tí Ọlọ́run àdúró tí àdúró tí gbogbo àwọn yín.
Àmín, àmín.
Àdúró tí gbogbo iṣẹ́ ìjọsìn yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín, àmín.
Ẹ ní ṣubú ara, bẹ́ẹ̀ ni ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín. Àmín, àmín, àmín.
Bàbá, bàbá rí gbogbo èèyàn tó dàbí táwọn mùsùlùmí tó bá dàbí tiyín, a máa ṣe pọ̀ gbogbo wa. I believe that Ọlọ́run kan ló wà, kò sí Ọlọ́run méjì ní ibì kan. Gbogbo wa máa ṣe pọ̀ sínú everybody wa máa máa dùn ní. Bẹ́ẹ̀ àwọn kan ṣe mo máa sọ̀rọ̀ kan máa ní ìwà wa gangan ní ẹ̀sìn. Hello, bàbá.
Gbogbo ayé ń gbọ́ yín.
Ìwà wa òun ní ẹ̀sìn, kì í ṣe àwọn kan gbé ẹ̀sìn sórí. Ìwọ yẹn kọ́ ni Ọlọ́run fẹ́. Ìwà kí ni, kí ló wà nínú wa? Ìyẹn gangan ni Ọlọ́run fẹ́. Ṣá máa ní pé Àgbàlá ò try fún ṣé mi ò dìnnà pé àbí kí
Muyideen náà ni Muyideen.
Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe bí ìwà àti inú Muyideen, mo máa ń sọ ìwà Muyideen tó wà nínú ẹ̀ gangan gangan àti ìyá tó ti ara ẹ̀ jáde, ìwà ẹlẹ́rìí yẹn o, ó dáa kí òbí tó dáa bíyàn. Bàbá, ìwà tẹ̀ ń wù yín làwọn ọmọ yín máa dé bá. Èèyàn ò lè gbin àgbàdo ó ní pé òun fẹ́ wù iṣu níbẹ̀. Ìwà a máa mo máa dúpẹ́ níwájú Ọlọ́run pé mo ní ìyá tó dáa. Dádì, téèyàn bá ní ìyá tó dáa, kò sí ibi tí ọmọ ẹ̀ bá dé tí ògo yẹn ò ní máa fi farahàn bẹ́ẹ̀.
Wàláì, wàláì, wàláì.
Ilé tí mò ń gbé lẹ́kọ̀ọ́, bàbá, mi ò ń pe landlord mi fún pé landlord. Mo máa ń pè ní bàbá mi, mùsùlùmí gidi ni.
Allah akbar. Allah.
Bẹ́ẹ̀ ni, mùsùlùmí gidi mi pé mi sọ pé mo wà nílé landlord. Màá ní mo wà nílé bàbá mi.
Allah akbar.
Tẹ bá rí ìwà bàbá yìí, mi lè kúnlẹ̀ àdúrà lẹ́ẹ̀mẹ́wàá kí n má rántí bàbá mi, ìyẹn bàbá landlord mi. Ọlá dẹ̀ máa bá mi dúró sí.
Àmín.
Bàbá, ṣe bí èèyàn nìyẹn, ìwà lẹ́sìn.
Allah akbar.
Mo ní ọ̀gá kan, Lukman lórúkọ ẹ̀. Ẹ máa rò pé àwọn èèyàn máa ń rò bí pé bóyá ẹbí mi ni. I'm from Ondo State. That my ọ̀gá is from Eruwa. Bẹ́ẹ̀ àwọn èèyàn kì í mọ̀ wípé èmi àti àbára tán. Ilé ayé ṣe yẹ kó rí nìyẹn. Bàbá, ìwà tẹ̀ ń wú, ẹ máa wù ú lọ o.
Yes, ma. Thank you, ma.
Ẹ máa kéré ẹ̀. Ẹ máa kéré ẹ̀ lórí ọmọ.
Àmín, àmín.
Ẹ máa kéré ẹ̀ lórí àwọn tó ń tẹ̀lé yín.
Àmín, àmín. Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín ya Allah.
Àti ìbùkún, ẹ kálẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ káalẹ́ mà.
Yes.
Fine ma.
Bí ìwọ ni láti jẹ́ kẹ́ dé ibi tẹ́ ẹ̀ ń lọ.
Àmín.
Ṣó ti yé yín?
Yes,
Thank God bí ẹ̀ ṣíléyà ó kàn rí báyìí ní remedy sí wà ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ kàn fọlọ́run ṣe àpótí ìtìsẹ́yìn. You are going there.
Àmín.
You have already reached there.
Amen.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọkọ tá yẹ yín, tá jọ ògo yín, tá gbé ògo yín jáde, òun lọ. Ó máa yà yín lẹ́nu. Àti ìbùkún, ẹ lọ kọ́ dé ìsàlẹ̀ sílẹ̀ àti bọ́ sí 2nd of September. Àti ìbùkún, tó bá máa di ìwòye ọdún tó ń bọ̀, ẹ wo wájú, ẹ wo ẹ̀yìn, ẹ wo ọ̀tún, ẹ wo òsì, ẹ kí orin hallelujah. Orin hallelujah dẹ̀ máa gbẹnu yín lórúkọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Your testimony is you ó tẹ ẹ tẹ ti dé ibi testimony yìí lórúkọ Jésù.
Amen.
Ẹ fọkàn balẹ̀ o. Bí ẹbí kọ́là yìí ó níṣe ló yẹ kẹ́ máa dúpẹ́.
Allah.
Ẹni tí èèyàn rọ́jú ju ẹ̀kọ́ ọ̀bùn ẹ̀ tí ọ̀bùn ẹ̀ wá kẹ́kọ̀ọ́ ẹ̀, àbí mi mọ bọ́ ṣe ń pòwe. Bàbá mi, ó ṣe bí òwe.
Àrọ́jú jẹ̀kọ́ ọ̀bùn, ọ̀bùn tó ń dákọ̀ ẹ̀ kéré.
Ẹ máa gbàdúrà. Hello, sir.
Yes.
Kásìbùkún máa gbàdúrà, kó máa dúpẹ́, kó mọ́kàn wọn kúrò ní gbogbo rubbish. Ọ̀run máa dìde ìrànlọ́wọ́ fún yín lórúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín. Àmín, àmín.
Ògo máa nínú ayé yóò go ìdílé ní ògo orílẹ̀-èdè ní lórúkọ Jésù Kristi.
Thank you, ma. Àmín.
Ẹni tó ìrànlọ́wọ́, ẹni tó máa dìde, tó máa gbé yín débi ògo yìí, ọ̀run máa ń yọ̀ǹda rẹ̀ fún yín lórúkọ Jésù Kristi.
Àmín Jésù.
Àmín, àmín.
Ẹni bá ní ìdí yẹn ní ògo tó mú kàn máa stand still ni, and ògo yìí ò ń ṣe ògo ojú kan lórúkọ Jésù Kristi. You are moving forward.
Amen.
Láti ọ̀dọ̀ ọ̀pọ̀.
Amen.
Àìmọye ẹni tó ti rọra ìpín nídìí marriage,
At the end of the day, ìgbà tó lọ ní òun dé ńkọ́, ọ̀run yà á lẹ́nu, ọ̀run gbé lọ bí gíga, ó ń tẹ̀síwájú nínú ògo.
Ògúnlùyì. Thank you. God bless you.
Ẹ wo, ẹ mọ́ ọkọ yín kúrò ní nǹkan tí ò tẹ̀ ń ṣe ara ẹ̀.
Thank you, ma. Ìyá mi.
Lórúkọ Jésù ìdí ń bà yín lórúkọ jẹ́. Next time tẹ́ bá ti gbọ́ anything, ẹ tún rí ìdí. This thing is very simple. Kó má bà yín lórúkọ jẹ́. Kò sí Àgbàlá Gabriel, ah, bàbá mi o, iṣẹ́ ìránṣẹ́ yín á túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín, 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 àmín. Àmín, ma.
Have rest of mind.
Thank you, ma.
Ẹ jẹun, ẹ lo oògùn, ẹ bùsì músì yín, ẹ máa gbádùn lọ, ẹ ní problem lórúkọ Jésù Kristi.
Yes,
Ọ̀run á dìde ìrànlọ́wọ́ fún yín, mo nígbàgbọ́ yìí.
Àmín, àmín, àmín.
Ó dàárọ̀, bàbá.
Ọ̀dà ma, thank you, ma. God bless you, ma. Ọlọ́run nífẹ̀ẹ́ yín o.
Wọ́n tún pé.
Ẹ̀kọ́ mi wọlé ni. Salamu alaikum.
Hello, sir.
Bàbá mi.
Assalamu alaikum.
Alaikum salam.
Kò ní bàjẹ́ fún yín, bàbá mi o.
Àmín, àmín, àmín sà.
Wọ́n ṣe.
Lórúkọ Jésù, máa rí àánú gbà o.
Àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe é ṣe lórúkọ Jésù, lórúkọ Jésù kí o ti ṣẹlẹ̀ sí yín o.
Àmín, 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 àmín.
Ọba ibi ò ní pa ẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín yàrá.
Lọ́rọ̀ Muyideen.
Gbogbo ayé ń gbọ́ yín sà.
Ẹ̀gbọ́n ìdílé. Ẹ̀gbọ́n ìdílé ló ń yọ lẹ́nu. Ọmọ ológo.
Ọmọ ológo ni kíkọ́lá yóò sì sùúrù. Hello, sir.
Hello, daddy.
À ń gbọ́ yín sà.
Ọmọ ológo ni, ọmọ ológo ni, Ọlọ́run rí pé ọmọ ológo ni. Ṣùgbọ́n pé ìyá ẹ̀ lè ìyá ẹ̀. Hello, sir. Hello, sir.
Gbogbo ohun tẹ́ ń sọ là ń gbọ́.
Ṣé ẹ gbọ́ báyìí, sir?
Gbogbo ayé ní ń gbọ́ yín.
Ọmọ ológo ni. Ọlọ́run dá pẹ̀lú ògo pé Ọlọ́run, Jésù ọ̀gá ògo, ó rán Àgbàlá Gabriel, ó rán sí. Bẹ́ẹ̀ sà, pé ògo yẹn, pé ògo yẹn pé ó fẹ́ darí rí, ṣùgbọ́n ìyá ò gbà fún. Wọ́n ti fi dá àjọ, wọ́n ti ta ògo ẹ̀. Ìyá ẹ̀ ti ta ògo ẹ̀ sínú ẹgbẹ́.
Wọn parọ́.
Allah akbar.
Tó wọ́n ti ògo ẹ̀ dá àjọ.
Subhanallah.
Èmi dẹ̀ gbà ládùúrà pé lórúkọ Jésù pé ògo Àgbàlá Gabriel, pé lórúkọ pé ògo yẹn ò ní wọ̀ mí lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
Ògo ò lè wọ́ mi, kò lè kálẹ̀, bàbá ẹ̀ gbàgbé ẹ̀, kò lè lọ́dẹ.
Àmín, àmín.
Because gbogbo kan tó ń ṣe, gbogbo àgbáyé pátá lórí kan tó ń ṣe. Tó ìyàwó ẹ̀ bùkún kó fọkàn rẹ̀ kó fi balẹ̀.
Wallahi. Wọn náà ń gbọ́.
Ẹ̀bùkún kó fara kó fi balẹ̀. Ògo tí ìbùkún ó máa ju jẹ lọ.
Àmín.
Àwọn nǹkan ká gbogbo àgbáyé ni.
Àmín.
Sáàsì mi sà. Kó máa pray, kó máa gbàdúrà.
Bẹ́ẹ̀ni. Ok. Wọn náà ń gbọ́. Kó máa gbàdúrà, kó sì máa dúpẹ́ fọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni o, kó máa pray. Má ṣìkà sọ́mọ ẹnìkejì ẹ o. Má rò bí sọ́mọ ẹnìkejì ẹ o. Pẹ̀lú ọlá inú kan yẹn, ọlá inú kan, ó máa gbé ẹ léèkè tó ti gbọ́.
Àmín Jésù. Ẹ ṣé sà.
Ọlá inú kan pẹ̀lú ọlá inú kan tí Àgbàlá Gabriel tó ní tó fi gbé léèkè. Tó mọ̀ pé òun lè mọ̀ pé ọlọ́pàá lè ọmọ gbé léèkè lórúkọ Jésù.
Àmín.
Wọ́n ti máa rí àbíkọ́ kí ọdún kan tó parí lọ́kọ́ sílẹ̀.
Àmín, àmín, àmín. Thank you, sir. God bless you, sir.
Kọ̀ọ̀kan ìjà káwọn èèyàn ń sùn lórí.
Hello, ìyá mi.
Hello, àfà.
Yes.
Hello, mo ti pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́tọ̀ọ́.
Bẹ́ẹ̀ni. Yes, màá gbọ́ yín mà.
So ìbùkún ni mo fẹ́ bá sọ̀rọ̀, mo ti pè tẹ́lẹ̀, mo ti kí n tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín. Ó ń gbọ́ yín.
Ìbùkún, sọ̀rọ̀ gbọ́ mi.
Ó ń gbọ́.
Òun kọ̀wé ìtàn lọ́wọ́ ni o. Gbogbo nǹkan tó là kọjá yẹn tó rí yẹn, ó mi ẹ̀ gan-an, ó máa ṣọ́ọ̀kì nígbà kan tó rẹ̀ fẹ́ẹ̀tì ni. Mo kàn fẹ́ sọ fún ẹgẹ́ bí abiyamọ, báwa náà nírú ẹ̀. Mo sọ fún ẹ pé bí ó ṣe tó sọ pé kí ní ẹ̀yẹ́ dùn ẹ̀ gan, òkìkí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ó dẹ̀ ó rìn gan, bẹ́ẹ̀ ni ire tó ń bọ̀ pé bó ṣe máa pọ̀ tó ní ìyẹn.
Àmín.
Á kó kọjá bẹ̀.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ayọ̀ tó ń bọ̀ fún ẹ bó ṣe máa rí yẹn. Sórí Ọlọ́run tó dì mú yẹn, má fi Ọlọ́run yẹn ṣeré, má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó rẹ̀. Àdúrà òun sì gbà mí, iṣẹ́ náà làdúrà o. Múra sí lóru, kó múra sí òun gbà mí, kó máa ké sí Ọlọ́run tọ́lọ̀ tí ń jẹ Ọlọ́run. Á bẹ̀ sọ ọ̀rọ̀ ẹ dayọ̀.
Àmín Jésù.
Ọlọ́run kó ẹ nínú ewu ni. Níbi tó yẹ kó ipò tí tó yẹ kó rá sí kọ́ ló bọ́ sí. Pẹ̀lú ìyàwó pẹ̀lú méjì ibẹ̀ kọ́ ni Ọlọ́run tó fẹ́ mú ẹ lọ. Ibi tó lọ́run mú ẹ lọ, ó jìnnà torí pé Ọlọ́run nífẹ̀ẹ́. Tọ́lọ́ ò fẹ́ kí kó gba ogun ológun jẹ̀dá. Kó ogun ológun sọ̀rọ̀ tó obìnrin àtọkùnrin, ogun tó bá ja ọkọ, ara ìyàwó ìyàwó náà kò sọ bẹ́ẹ̀ fún ara wọn. Tọ́lọ́ dẹ̀ fẹ́ràn ẹ̀, àyànfẹ́ Ọlọ́run ló jẹ́. Tó torí ẹ̀ ni ọ̀rọ̀ yẹn ṣe rí bó ṣe rí yẹn. Tó má ní ọkàn rárá rárá. Tí àpáta tí ó sórí Kristi àpáta ayérayé tó ń gbọ́ ìbùkún.
Bẹ́ẹ̀ ni mà.
Ló sórí Kristi àpáta ayérayé kò ló àdúrà tó máa jẹ́ lẹ́nu ni. Èyí lè fi Ọlọ́run láyé kó jogún òfo.
Bẹ́ẹ̀ ni.
Tó di ẹ̀ ń sìn. Má jẹ́ má bá wọn sọ̀rọ̀, má bu ẹnì kankan mọ́. Má pè wọ́n, má fún wọn lépò, má ètò àdúrà tó ìjọba máa ṣépè yẹn tí máa ṣe àdúrà fún ìṣẹ̀dá ẹ̀, kó máa bá Ọlọ́run sọ̀rọ̀, kó máa sọ pé Ọlọ́run ṣó rí gbogbo ọ̀rọ̀ mi o, ṣó rí gbogbo ọ̀rọ̀ mi o. Kò nínú ọ̀dà tó bá ní ìwọ náà ṣe tọrẹ àánú nínú ẹ̀ fáwọn tí ó bá ní tó kú tí ó tó tó wọn náà. Tó ti yẹn sìn tó ṣe tọrẹ àánú ṣe dáadáa kẹ́kẹ́ ní ẹ̀ dáa kó wá máa tó Ọlọ́run lójú méjì, kó máa tó lọ́sàn, kó máa tó lóru. Gbogbo Ọlọ́run máa tó wá jáde tó máa sọ tẹ́sítímọ́nì fún wa. Dípò tẹ́ méjì ọ̀run gbọ́dọ̀ máa ṣe fẹ́ máa polongo ààrẹ ni òun kọ̀wé ìtàn lọ́wọ́ ni. Tó bá ti kú tó bá ti tán, wà rí pé wà rí ẹ̀yìn bó ṣe máa wọlé, bó ṣe máa wọlé, wà lọ́mọ, wà lọ́kùnrin, wà lóbìnrin, ọmọ ológo, wà lọ sí ìlú òyìnbó, ọ̀rọ̀ àti ayọ̀ ọkọ lórí tí kò ní dàrú láì náà máa ṣe fún ọmọ Lágbára Ọlọ́run àwọn ẹ̀yìn náà ṣe fà.
Àmín Jésù.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé máa o.
Yes.
Àgbàlá náà ní jábọ́ o.
Àmín, àmín.
Gbogbo aláàbò ní pátápátá wọn ní jábọ́.
Àmín,
Àwọn tó lè ṣàṣìṣe Ọlọ́run àfọwọ́ tọ́ wọn lọ́kàn. Ọlọ́run àjẹ́ káwọn náà mọ̀ ṣàwọn ìṣépè. Ọlọ́run àjẹ́ kọ́ mọ̀ ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ní ìfẹ́ kí ìbùkún kó máa má sọ̀rọ̀ lọ sí kó máa tù ẹ́, má ṣe pé torí ọmọ náà wà gbọ́dọ̀ máa ṣe pé mọ́yẹ̀ kan tí ì ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Wọ́n ṣáà fi wọ́n sílẹ̀ nínú ọ̀rọ̀ ayé ẹ̀ ní kò ti máa tí pẹ̀lú gbogbo ẹnu ọ̀rọ̀ yàrá ẹ̀ tó ti yẹ ń sìn. Kó dàgbà ọmọ olóògbé tó máa gbà kó máa ṣọ́ra ṣe lórí Facebook lágbára gan. Ọlọ́run á tiẹ̀ lẹ́yìn àfẹ́ ṣé o.
Yes.
Ilé àtọ̀nà yóò lò ní dáàbò.
Àmín, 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 àmín. Yes. Thank you, ma. God bless you, ma. Alhamdulilayi rabbil alamin. Àwọn èèyàn ń pè gan, à ń pè gan direct call. Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹnìkan ń pè direct, ó ti pè náà rè. Salamu alaikum.
Hello.
Hello. Ẹ pẹ̀lẹ́ sáà o. Yes.
Ẹjọ́ ṣe ètò rẹ̀ ṣe wá pa.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Láti Justice for Àgbàlá Gabriel nípa.
Náà.
Láti Justice for Àgbàlá Gabriel.
Ah, ẹ̀yin alálùbáríkà.
Ẹ̀rọ sọ.
Ọlọ́run ní fi ń sílẹ̀ o.
Ló ń bá yín sọ̀rọ̀ ṣá.
Náà.
Mo ń Ṣókótó ló ń bá yín sọ̀rọ̀ ẹ̀dẹ̀.
Sokoto, ah, bàbá mi dáadáa. Ara àwọn aláàánú Ọlọ́run lára wa rè. Ọlọ́run ní fi ń sílẹ̀.
Ẹ bá mi kí àǹtí ìbùkún ẹ lọ́nà òní tí wọ́n sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Jésù Kristi.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin náà ẹ̀dẹ̀ kú ètò ẹ̀dẹ̀ kú Ìbàdàn yìí.
Yes.
Ẹ̀dẹ̀ kú ti Àgbàlá Gabriel náà.
Yes.
Nǹkan ò ní sẹ́mi.
Ọlọ́run ní fi ń sílẹ̀ o. Justice for Àgbàlá Gabriel àbúrò ní ṣe wá o.
Àmín.
A máa tẹ̀síwájú náà dùnú ìfẹ́ náà. Mo rí pé inú gúrùpù gan ti fọ́pọ̀, ó ti fọ́pọ̀.
Ẹ wò ó, ó jẹ́ ti gbẹ́ni tán láti bá a kiri. Àdódò ẹ̀kọ́ fi dọ̀là owó òbí mi kankan.
Ọ̀dà, no problem. Ẹ ṣé, thank you, God bless you. Ọlọ́run wọlé àpọ̀lá àlùkò Ọlọ́run ní fi wá sílẹ̀. Gbogbo yín ṣe rí bí bó ṣe rí nìyẹn. Gbogbo mọ̀nà tí wọ́n gba ìbùkún náà ni òun náà ti gbọ́. Pẹ̀lú ògo ọlọ́mọdé nígbàgbọ́ ní Ọlọ́run pé ó máa mú lò. Gbogbo iye ẹnìkọ̀ọ̀kan tẹ títí Ọlọ́run lára arábìnrin náà, Ọlọ́run bá ń fa àánú gbẹ̀yìn náà. Gbogbo ẹ̀yin onísọkúsọ ẹja lọ sinmi yánmọ́yánmọ́. Àtúnṣe ní kẹ́ ẹ jẹ́ ká wá sóti ìbàjẹ́ ènìyàn kò dá sí Olúwa dúró o. Ìbàjẹ́ ènìyàn dá sí Olúwa dúró o. Sóti ó pọ̀ nínú ẹlòmíì tó jẹ́ pé mọ́mẹ́ǹtì tẹ bá ń ronú pé ẹ̀ ń bà ló kọjẹ́, Ìgbà náà ni progress ó tún máa ṣẹlẹ̀ nú ayé ẹ̀. Sọ̀rọ̀ mi ẹ̀yẹ orúwa ẹ̀ náà nísìn, kò sí ní tálòmí òwì àgbàlá gbówó fún ni kíníkan. Láti jọ́ mo ti wà lórí alẹ́ òní mo fojú ká àgbàlá rí, wàlá ìtàlá rọ́bìlìkà, alẹ́ òní mo fojú ká àgbàlá rí, torí Ọlọ́run ní faburú sẹ́ni kankan. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa, tẹ́ bá ní dásítò àtọ́ tó máa dásítò, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, Ọlọ́run bá mi ṣe fún yín. Ọlá máa ń ṣe aláwọ̀ lákù wátà ilà abilà Ọlọ́run wọlé àdúrà kúkú Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, Ọlọ́run má faburú sí yín o, mọ̀jẹ̀ ẹ̀dá mọ̀jẹ̀ ráre bá ń dáàbò rẹ̀ bó fi sọ rẹ̀ sọ yín. Alákọ̀ọ́mọ̀sí lọ́lọ́mọ bá kọ́ yín mọ̀ sí kọ́lọ́ máa promote yín lójoojúmọ́ lójoojúmọ́, kọ́mọ̀sì jẹ́ ẹ̀yẹ kúkúrú ẹ̀mí, kọ́ bá ń wà pẹ̀lú, kọ́mọ̀ jẹ́ gbóná, kọ́mọ̀ jẹ́ sàárẹ̀. Bí ṣe ń wù yín láti máa ṣàánú ọmọlàkejì tó, àánú tó tayọ bẹ́ẹ̀ Ọlọ́run bá ránṣẹ́ rẹ̀ sí. Àánú tó tayọ bẹ́ẹ̀ Olódùmarè jókòó tì. Ọlá agbára, ọlá agbára, ọlá agbára, ọlá agbára, wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Gbogbo ní pátá lẹ kí o, ilẹ̀ alàyè lájọ jí sí o. Sálámù alaykum warahmatullahi ta'ala.